Ta ló kọ́kọ́ wọlé yẹn náà? What is the name of that person? Ah, who is the first person? A A A A A. Dorcas, ṣé o ṣì èrè fọ́tò ẹ̀ mò ń rí yìí? Dorcas, kí ló wá ṣe lọ́dọ̀ wa? Kí làwọn fans ẹ wá ṣe ń bí? Àwa warriors tọkàntọkàn la wà ń bí. Àbí ojú wa jọ ojú odó? Ṣé àwa máa ń gúngùn kúngùn bí báyìí? Àwa ò kì í gúngùn kúngùn níbí báyìí. We don't do bullshit here. We don't do bullshit. We don't do the wee woo wee woo. We don't do bullshit here. Mm-mm-mm-mm-mm-mm-mm. Ah, ó lágbára, ó lẹ́tìkẹ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ wo headline mi ṣá? Kí ni àjọṣepọ̀ àwọn agbófinró? Ń bọ̀, má gbé cross ẹ̀. No, ẹ kàn fún mi kí ni black. Sọ pé ròdòdó kí n kàn fi borí mi. Kí ni àjọṣepọ̀ àwọn agbófinró àti ọ̀bàyéjẹ́ àwọn Facebook? Esabod, orí tí ò pé wò lọ́pọlọ ń tiẹ̀, olórí burúkú ni Esabod. Esabod, ó bá bo olórí burúkú ni ẹ. Wọ́n fi nǹkan kan hàn mí sìn. Esabod, ìwọ náà wò gbèsè ayé ẹ. Ìwọ náà wò. Ẹ wo nǹkan tẹ́sàbọ̀d sọ. Esabod, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ó ti bàjẹ́. Good day, Dorcas, I need Lizzie's address. They went to her former shop, still sealed. Elégbọn lóbò, olórí burúkú. Ẹ ò ṣe bá wa ya fọ́tò ṣọ́ọ̀bù yẹn kó post yẹn. We went to her former shop, still sealed. Ó ṣe bá wa yà physically, ẹ máa wọlé. Ẹ get me? Because ẹ wo Dorcas Ìgbẹ́dàjí, ó sì ń sọ fún wa ní ìjẹrin wípé òun àtọkọ òun àwọn ṣẹ̀jọ ṣetán, àwọn wà sókó wà sẹ́pọ̀n, wọn ò dẹjọ́ símọ̀ for very long time. Dorcas ò gbé Nasir wá, but look at Esabod. Ẹ wo Esabod, sorry o. Anyway, ẹ fi kíní lẹ̀. Ẹ wo Esabod, ẹ wo Fọlá, they have the same thing so much in common: recording people, disgracing people, they disgracing their man or their helper. Ṣé ẹ mọ̀ pé bí Esabod ṣe ní ọmọ méjì tí bàbá yẹn help ẹ̀ délùú òyìnbó, bẹ́ẹ̀ náà ni Fọlá ó ní ọmọ méjì tẹ́lẹ̀. Mr. Lawal sọ pé káwọn ràn lọ́wọ́, ó tún gbé oyún kìíní wá tí ó ń ṣe Mr. Lawal, ìyẹn tún bò láṣìírí. Richman Golden, I see you. Ó tún gbé oyún ẹlẹ́ẹ̀kẹrin wá, ìyẹn tún bò láṣìírí. Ẹ̀yin náà ẹ wò, ẹ rí i pé speaker kan ń pòwe pẹ̀ṣà níjẹta àbí jẹrin wípé àwọn ọmọ tó wà ní Dublin yìí, wọ́n ní ìdí DNA. Tí bàbá Gaddafi bá ṣe DNA lénìí, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ. Tí Esabod yé Esabod is bó o bá o pa, bó o bá o bò lẹ́sẹ̀. Ṣe bí àtìgbà tí Sàríyù ẹnu ìṣó, olórí burúkú ọmọ, tó ti bẹ̀rẹ̀ sí ẹ̀, for me not to even say a word, ó yẹ kẹ́ ẹ kí mi kẹ́yìn mi. Obìnrin mélòó ló lè gbàrú ẹ̀? You don't understand. Fọlá Sàríyù ó ní petition tó pọ̀ ńlẹ̀, tó pọ̀ apáàtì yẹn, gbàgbé yẹn. Court case, court case bàbá Sẹ̀lẹ̀, Ìgbẹ́ ìdájí. Orí ìtanita ló fún wọn ní power of authority? Ẹ get, kí ni Nigerian police ṣe láti support or láti dẹ́kun ìwà ìbàjẹ́ yìí tí àwọn tó wà lórí Facebook ń ṣe? Bí eré bí eré, wọ́n ń ṣe é, wọ́n ṣe títí, wọ́n ṣe títí. Ẹ wo bọ́n ṣe ṣe fún bàbá wa Genesis. Ẹ rí i pé Dorcas tún mú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà wá nínú show tá à ń play lọ yìí. Dorcas tún mú ọ̀rọ̀ bàbá wa Sunday Ìgbòho wá. Àwọn cases tí àwọn Dorcas gbé wá yìí, ẹ rí wípé àwọn people yìí ló wà nídìí bí wọ́n ṣe ń ti gbogbo ọmọ Yorùbá lọ sí ẹ̀wọ̀n àìmọ̀dí. Tó o bá ti mú lẹ́nu, kó o dẹ̀ mọ̀yàn. Tó o bá ti mú lẹ́nu, kó o dẹ̀ mọ̀yàn. Because ẹ wo cases tí Dorcas revisit nínú show ẹ̀ yìí tá à ń bá lọ yìí. Ẹ lè lọ wo series 2, series 3 la wà yìí. Ẹ wo gbogbo àwọn people yìí, ẹ rí wípé Dorcas á sọ fún wa wípé ah, òun gba pọ́nrán tó dáa. Fọlá náà ní nǹkan kan tó fẹ́ sọ fún wa pé òun dó okó tó níṣan. Ẹsábọ̀dù náà á gbé òbò lẹ̀ fájá, á ní kó woṣù òbò òun. If you look at this nuisance, this Facebook nuisance, ẹ rí i pé they have the same thing in common. They have nothing to showcase. No iṣẹ́ ọwọ́ kíkọ́, no educative show, kò sọ̀rọ̀ ìyànjú. Tẹ bá wá wo bí Fọlá ṣe ṣe, ẹ rí i pé Fọlá destroy Yorùbá community. Lẹ́yìn tí Fọlá jáde, a ti rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jáde. Bẹ́ẹ̀ ni irú obìnrin kan tó gbé onítíátà kan jáde níjẹrin àbíjàrún. Obìnrin tó gbé onítíátà yìí jáde pé òun gbé èrú. Onítíátà tó gbé wá yẹn, ibo ló ń gbé? Mọ́tò wo ló ń lò? Obìnrin mélòó ló bímọ fún? Kí ni net worth onítíátà yẹn? Ẹ gbádùn mi. Ṣe rí àwa, èmi ò ń ṣe right person fún wọn láti bully, because I know when I start, I won't stop. Tó o bá dẹ̀ dojúlé mi, ó máa fi kú ṣèfàjẹ́. I'm a very humble, friendly soul, but tó o bá lò ní èṣù, máa jẹ́ kó yé ẹ wípé o ò ní èṣù. Ẹ máa wo Dorcas, ó ṣe show. Ìwọ ló sọ fún wa nísìnyí wípé àwọn ọlọ́pàá wálé, wọ́n wá fídíò wa. Ó tún wá pe wèrè kan wọlé kó calling, ẹjọ́ ń lo voice changer. Ta ni ò mọ̀ wípé tábàjò ọ̀bẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà máa fi lélẹ̀? For Dorcas láti sọ wípé àwọn múwèé kóòtù wá fún ẹ̀dá tó bá ní làákàyè, don't you think wípé plus ni fún wa láti showcase gbogbo ẹ̀rí tó wà lọ́wọ́ wa with time and date? Ẹ rí bẹ́ẹ̀. Time don't lie, date don't lie. Àbí time àti date máa ń parọ́? Time and date don't lie. Kí ni wọ́n ṣe ilé ẹjọ́ fún? Don't forget that I'm into properties. If you are into properties, ìwọ àtàwọn ọmọ onílẹ̀, ẹ lè kúrò ní court. Ẹ bá ṣe ń kúrò ní court ló máa bọ́ sí court kan. Bó bá ṣe ń kúrò. But kí ló dé tó jẹ́ pé Esabod àti Dorcas àtàwọn Facebook fracas, àwọn olóṣèré, àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n máa ń dẹ ẹ̀wọ̀n sílẹ̀ fún? Look at issue of Wòlíì Genesis. Ẹ wò gbà tí Esabod tó kọ́kọ́ fẹ́ súnmọ́ Alhaji Wasiu Ayinde, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n wọn lé, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n wọn lé. Kí ni bàbá yẹn gbé wá sí Nàìjíríà fún tó padà? Kò sórúkọ tí ò pe bàbá yẹn tán. Esabod ní kí Ọ̀jájá fún òun ní oyè torí kò rí oyè gbà. Esabod bẹ̀rẹ̀ sí ní blackmail Ọ̀jájá. A ti play ọ̀pọ̀lọpọ̀ show fún yín tí Esabod ń sọ wípé ṣe bẹ́ẹ̀ sọ pé ìjọba ò gbọ́ mi, why tí wọ́n ṣe lọ sí Ìgàngán tán lọ level Ìgàngán? Who are the people That went to Igangan. Who are they working for? Dorcas sọ wípé bí wọ́n ṣe lọ gbé olóyè Sunday Igboho. Momsi Lizzy said, "Your beauty and success is killing them." Ó máa pa wọ́n gangan tán máa wọnú ilé ńlẹ̀. Esabod ò ní ṣoríire. Olórí burúkú ò ní ṣe oríire. Ó wá ní her former shop is sealed. Thanks to Lizzy Anjorin that gave power, audacity to in likes of Ajé, because ordinarily, tẹ́lẹ̀tẹ́lẹ̀, the almighty Esabod, ta ló fẹ́ fèsì ẹ̀? Irú Ajé yẹn ò ní lè fèsì ẹ̀. How old is Ajé? How old is Esabod? Esabod ń sọ wípé Ajé wọ bàtà Zara, bàtà ẹgbẹ́nu sókè, akúṣẹ̀ ni, kò lówó, ó ń sebẹ̀. Esabod ó ń bully Ajé psychologically, physically. Ó ní Ajé gbà òun, ó lóun ṣe kíní, ọjọ́ wá ń tú àṣírí ara wọn. Nígbà tí Esabod kọ́kọ́ lọ sí Turkey kó tó lọ sílé, ṣé Esabod wá sọ fún yín pé mo mọ Ajé rí, àbí mo rí Ajé rí, àbí wọ́n gbà òun rí? Tẹ bá wo life Esabod pẹ̀lú Fọlá, mo sì ń sọ, mo ń tún sọ, tí mi ò bá mú lele mọ́ Fọlá, ẹ gbọ́ mi, Fọlá is phone version. Ṣe mọ̀ pé local version ní Esabod, typewriter version ní Esabod, smartphone version Esabod ní Fọlá. Nǹkan tí mò ń ṣe yìí is not for me alone, kò tiẹ̀ ń ṣèjà mi. Ṣùgbọ́n ẹ wo Mr. Lawal, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà níta níbẹ̀ yẹn tó jẹ́ pé married man ló máa ràn án lọ́wọ́, wọ́n lè má dora wọn o. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó jẹ́ pé married man ló máa rán lọ sí school, wọ́n lè má bára wọn sùn. Look at when Lawal met me. Look at how Lawal helped me. Lawal helped me and ó dẹ̀ lọ. You don't understand? A máa ríra, a máa sọ̀rọ̀, a tún máa padà, a máa ríra, a máa sọ̀rọ̀. A jẹ́ ọ̀rẹ́ nítorí pé kò tíì sí irú ẹ̀dá bíi Fọlá nínú ayé Lawal. Tó bá yẹ pé irú Fọlá ti gba ìgbésí ayé Lawal kọjá ni, ẹ má gbàgbé pé orí ọ̀fẹ́ tèmi rí gbà lọ́wọ́ Lawal, èmi ò ní rí gbà. Ẹ get me? Ẹ wo Dorcas, ó sì sọ gan, àdàbí ló ti sọ Dorcas síta. Gbogbo wa la mọ̀ wípé ogun tó ń jalẹ̀ Yorùbá, à ń pariwo "Excellency, Excellency", which is the president of Nigeria. Kí ni àwọn ọmọ Yorùbá tó wà ní ipò ètò ìdáàbòbò, kí ni wọ́n ṣe láti dáàbòbò ilẹ̀ Yorùbá? Now, a policeman came to my house and my office lánàá. Ó dẹ̀ fídíò ilé mi, ó fídíò ọ́fíìsì mi. Tó bá jẹ́ pé Dorcas ò jẹ́ ká mọ̀, kí nǹkan kan wá ṣẹlẹ̀ sọ́ta mi lọ́la, a ní mọ̀ pé àwọn ọlọ́pàá ló gbà bọ̀dì. A ní mọ̀. Ẹ rí i pé àwọn ọlọ́pàá yẹn tún ya fọ́tò ọmọ iṣẹ́ mi. Báwo ni case Mr. Owólabí ṣe ṣẹlẹ̀ nílùú Òṣogbo títí tán fi ń dúnàádúrà dúnàádúrà? Ṣé ẹ ní jẹ́ ká wá sí ọ̀dọ̀ Esabod àti Dorcas báyìí àti àwọn tán láwọn jọ ń ṣe Facebook fracas yìí? Wọ́n jọ ń dúnàádúrà dúnàádúrà. Dorcas tún sọ fún wa boldly wípé bọ́n ṣe wá gbé olóyè Sunday Igboho. Ẹ lọ wo show tí mo ṣe lọ́jọ́ tí mo ṣèkómọ ní US. Dorcas ṣe show kan, ó ní wípé èmi mock olóyè Sunday Igboho nínú party ọmọ mi tá ti ń ṣe party fún ọba. You remember? Tẹ bá lọ gbọ́ show tí Dorcas ṣe lé ní dáadáa, ẹ rí i pé the same person Tó ń sponsor Esabod ló ń sponsor Dorcas. And these people are working with police. Mo wá ń sọ fún yín wípé these people are destroying Yorùbá community. Tẹ́ bá ní ẹ gba Yorùbá nation, Yorùbá nation deep gan. Tábàlà gba Yorùbá nation lénìí, ṣé àwọn Ègùn ṣán ready àti join Yorùbá nation? Ṣé àwọn Ìbàràpá ṣán ready àti join Yorùbá nation? Ṣé àwọn kọ̀ọ̀kan, ẹ mọ̀ pé nílùú Oǹdó àwọn kan wà bẹ́ẹ̀ tán jẹ́ Yíbò, ṣán ready àti join Yorùbá nation? Before we can say okay, Yorùbá nation, we have to secure the security of our community. Èmi ò bá wọn ṣe Yorùbá nation sìn. Àbí bọ̀dà Sunday Igboho, ẹ ti fún mi ní ticket? Ṣé ti fún mi ní ticket? Ṣé mo bá yín ṣe? Ṣé mo bá wọn ṣe agitator? Tí Dorcas dẹ̀ ń wò wípé wọ́n máa wá gbé òun àtọmọ òun táwọn máa kúkú òjijì. Ojú àwo, either they are genuine police or they are fake police, they will be fish out. They will be fish out. They will be fish out. We have camera and video tóun náà dẹ̀ fi hàn wá. We have it as an evidence. Tó bá débi tó yẹ kó dé, because eléyìí ti di case gbogbo àgbáyé, the world are watching us. Gbogbo wa fẹ́ wò ó sìn. Àbí ṣé tòótọ́ lọ́lọ́pàá nọ́mbà wọn Dorcas ṣiṣẹ́? Ẹ gbọ́ nǹkan tí Esabod sọ ni. Ó ní tí wọ́n bá wá ṣe rally ní kinní kan kinní kan, tí wọ́n bá ṣe kinní kan Yorùbá whatever, kò kàn mí. Ṣùgbọ́n kí ni connection Dorcas? Ẹ rí pé bí Dorcas ṣe sọ̀rọ̀ olóyè Sunday Igboho, ó mọ ìtòtò kan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Fọlá náà mọ nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká máa gbádùn Dorcas lọ. Ẹ rí pé Dorcas halẹ̀ halẹ̀ halẹ̀, ó wá gbé kọ́là kan wọlé. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí is just a baseless attack. They are discouraging who? Me, Lizzy Anjorin, èmi. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n fi ń dáyà já yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ.
Àtàṣì ní ṣe yẹn náà. Kọ́lọ́pàá kúkú wá kó wa ń bẹ̀, bọ́ ṣe kó bọ́ ṣe gbé tọ́ arrest ẹ̀ lọ́jọ́ yẹn, kọ́ kúkú wá bá wa ń bẹ̀.
Bí ọlọ́pàá ṣe wá gbé níbẹ̀ tán wá arrest ẹ̀, mú gbọ́.
Láti Germany.
Germany. Wá sí London, ó láti wá report enough is enough.
Ẹ má sọ̀rọ̀ nípa plan yẹn. Ah.
This is arranged call. Kweme ní láti wá ṣe kinní kan, wọ́n ní láti wá gbé ta ni. Gbé ta ni? Ṣé ẹ rí wípé iṣẹ́ Facebook yìí, wọ́n ti appoint Dorcas àti Esabod láti já gbogbo lókìkí ilẹ̀ Yorùbá bọ́lẹ̀ àti àwọn tó jọ ń ṣiṣẹ́ yìí? Ẹ ẹ̀ tí rí bẹ́ẹ̀. Ta ló ń stream nínú wọn? Olórí burúkú wo ló ń stream nínú wọn? Ó dáa kán stream, ó dáa kí wọ́n stream. Ẹ jẹ́ ká gbé Dorcas sẹ́yìn díẹ̀ sí i. Ẹ jẹ́ ká gbé sẹ́yìn díẹ̀ sí i. Since tí wọ́n ti ń stream, ẹ jẹ́ ká gbé wọn sẹ́yìn díẹ̀ sí i. This is a very very good case. Ẹ ó yá.
Ah, ṣé kò ti débí? Ah, ẹ jẹ́ sáré múra kí n sáré fi bákọ́rí ọ̀yìn. Lizzy, security ẹ wà state, orí ẹ dàrú. Àbò.
Security ẹ wà at stake o. Adébísí Adéyínká á fọwọ́ gbé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde sí ni pátápátá tí ò ní kúkan. Mo ń gbọ́.
Ya wèrè ni.
Jẹ́ gbọ́.
Ẹ Ṣé o ti ya wèrè ní Lizzy?
Ẹ gbọ́. Ẹ máa gbọ́.
Ilé rẹ̀ nà má fọ́ nà.
Ẹ wò ó. Ṣé ti rí ilé wa?
Ó ní nà.
Ṣé ti rí?
Lizzy Anjorin. Orí ẹ dàrú ni. Ṣé o ya wèrè ni?
Fídíò tó dẹ̀ yà yìí, fídíò àná ni. Fídíò àná ni.
So what is the connection between Nigerian police? The world need to know. Irú case eléyìí ò ń ṣe case tọlọ́pàá máa ní àwọn ò ṣe nǹkan kan sí ẹ̀ ẹ̀. Kí ni connection Nigerian police àti Esabod àti Dorcas? Esabod aláyébàjẹ́, olórí burúkú, aláyé òfò, ó ní her former shop is sealed, he want to set court letter. Esabod, ò gbé sí ayé ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó dáa fún ẹ. Esabod, wàá gbọ́mọ sí ni. Bring your court letters, bring it, we want it. Ṣé mọ̀ pé without court letter yẹn, a lè rí yín track down? Irú eléyìí ń sìn bó ṣe ń kà yìí, tá a bá finá mọ́ wọn kí àdàbí kó mú yín gidi ẹ̀ níṣẹ̀sín báyìí. Ó yá.
You want to fight the UK government. Oníwò ní sanwó mi. Lizzy, ojú rẹ̀ ò ní sanwó mi àbí? Ò ní sanwó mi. Máa wòran. Lizzy ló wọ̀ ní sanwó.
Ẹ máa wọ Esabod náà bó ṣe dàgbà tó yẹn, bẹ́sàbọ̀d ṣe rí olórí burúkú tó. Esabod ní ó ní court case kan l'August 8. Èmi ò tiẹ̀ mọ̀ pé August 8 ti lọ. Olórí burúkú Esabod ó ń gbọ́ nígbà tí bàbá Sẹ̀lẹ̀ ń sọ wípé wọ́n dídì sọ fún àwọn ní kóòtù pé àwọn ò gbọ́dọ̀ dárúkọ Lizzy mọ́. Ṣe mọ̀ how many uncountable shows tí Dorcas ti ṣe lẹ́yìn ìgbà yẹn? Ẹ mọ̀ bó Esabod ò lọ́pọlọ.
Ó ní wọn arrest òun lánàá, ó lọ́lọ́pàá ò wá ó Lizzy Anjorin o. You're such a liar.
No.
Ṣé o fẹ́ sọ fún mi wípé o ò gba court letter lánàá?
Òun náà ni mo gbà á, mo ti gbà á, mo ti gbà á sẹ́ẹ̀, mo ti gbà á. Ó mọ̀ pé mi ò wo show yìí tẹ́lẹ̀, mo ti gbà á. Àwọn ọlọ́pàá tó mú court letter wá sẹ́, tí wọ́n wá ya fídíò ilé wa pẹ̀lú fídíò shop, níjọba ní láti bá wa fish out, because gbogbo àwọn dignitaries tájọ ń ṣiṣẹ́ ìpapọ̀ nígbà tó ń rí show tó ṣe, they are all happy.
Ẹ ah ah, Lizzy, kí ló dé tí rọ́bà ayé ẹ jẹ́?
Mi ò kúrò, á ti gbà á.
Lizzy Anjorin. Ẹ kí ló dé tí rọ́bà ayé ẹ jẹ́ fọwọ́ lẹ́nu? Ṣebí fọwọ́ lẹ́nu rèé? Ṣebí pa ló wọ white yẹn?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ gbọ́.
Lizzy Anjorin.
Fọ́ wọn lẹ́nu. Yes, tòótọ́ ni. Àwọn ọlọ́pàá yìí sẹ́, àwọn ọlọ́pàá yìí, àwọn ọlọ́pàá tó ṣe gbogbo kinní yìí, they need to be questioned, and thank God we have camera to back everything up.
This is your shop now.
Yes.
Fídíò wà.
Esabod, ẹ Esabod, ṣé bó o ti gbọ́ pé ṣọ́ọ̀bù mi lélẹ̀? Ó dẹ̀ rí fídíò tán yà níwájú ṣọ́ọ̀bù mi tán send sí. So Esabod, ibo ló wá send court letter tiẹ̀ sí tí àwa rí? Olórí burúkú jagunmẹ̀, olè ajé fẹ́ẹ́ dopa, olórí burúkú bọ́ọ̀rẹ́ ajé ló dòńdòkúdò. Ó wá sọ pé ẹ ajé bàtẹ́ ẹ wọ́ ẹ ajé orí pa ajé kò fún ẹ, ajé dú ẹ ń dòsàrò dú ẹ ń dòkúdò, bọ́ọ̀rẹ́ ajé ló dẹ̀ dú ẹ. Gba tí mo sọ fáwọn èèyàn wípé wọ́n dú ẹ, wọ́n já ń ni ẹ lọ, wọ́n rò pa Aráàbù ni, pé wọ́n bá coins tó kù náà gbé lábẹ́ bẹ́ẹ̀dì, wọ́n rò pa Aráàbù ni. Esabod, tó bá mọ̀ mí, ò ní wá fún mi. Tó bá mọ̀ mí, ò ní wá fún mi. Esabod, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ tí mi ò mọ̀.
Evidence wà.
A ní àti gbọ́.
Lizzy Anjorin, evidence pọ̀.
Ẹ tòótọ́ lọ́lọ́pàá mú court letter wá tó dẹ̀ ṣó fídíò ilé, ṣùgbọ́n jọ ṣó lè bá wa post court letter yẹn? Àwa nídìí court letter yẹn.
Ó pọ̀, ó pọ̀ fún ìyàwó àríṣì pọ̀. Torí mo mọ̀ pé onírọ́ ni ẹ́. Ìtorí ẹ̀ mo ṣe make sure pé everything ó ń bá evidence wá.
Òun náà ni a ní àwọn ọlọ́pàá Nàìjíríà tó ya fídíò ilé, tó ya fídíò everything fún ẹ. Àwọn tó wà lókè á bá wa fish it out pẹ̀lú date and time.
Ṣé wọ́n nìkan ti wọ bí? Lizzy Anjorin, ṣé o ti wọ bí ni? Mo ń bẹ́ẹ̀ bá tẹ́lẹ̀dẹ̀ sórí kíní yẹn, ó dà. Ẹ jẹ́ ká mú yẹn.
Èmi làgùn mọ́ owó.
Olè, Mary olè, olè.
Irọ́ ló ń pa.
Olè.
Mo sún sẹ́yìn ni o, ẹ já máa gbọ́ lọ. Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa ṣá? Mi ò gbé speaker wálé.
Mary olè, mi ti ẹ̀ka comment tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé Fọlá oh.
Mo kàn ń blush ni.
Lizzy Anjorin. Ìwọ ọmọ yìí. Ìwọ ọmọ yìí. Wàá ló béèrè tó bẹ́ẹ̀.
Oh.
Other nation.
Ajé said since he was born he never seen anyone that lied like Esabod. Tọ́n bá sọ pé Esabod parọ́, Esabod, Dorcas àtàwọn group wọn tẹ́tán jọ ń ṣe fracas yẹn. Kí ló ń jẹ́ fracas? Fracas is irọ́ náà. Kán parọ́ mọ́yàn, make believe irọ́. Esabod ní òun rí Fọlá lójú oorun, ó lodó mọ́ òun lórí. Ọmọ rí odó mọ́ òun lórí. Ṣé òpònú lẹ́sàbọ̀d? Esabod ò ní làákàyè ni? Ṣé o mọ̀ pé Fọlá ni smartphone version ẹ? Apọkọlẹ́kúnjayé, ató àṣírí ọkọ. Ọmọ mẹ́rin mẹ́rin lẹ́jọ́ bí náà. Bó ṣe treat baba Gaddafi náà ni Fọlá ṣe ń treat Lawal.
Máa package wọn lórí Facebook.
Tí ẹ̀gbọ́n náà, Dorcas, nígbà tó ní ẹ mú court letter wá, ṣé o mọ̀ páwa nínú wa dùn jù? Ìwọ tí mọ̀ páwa nínú wa dùn jù, àbó ti gbàgbé ni? Ẹ àwọn tó bẹ́ẹ̀ mú court letter wá yẹn, wọn ò sí lórí íńtánẹ́ẹ̀tì nígbà tí à ń gbọ́ èmi ni Lizzy fẹ́ ọkọ ẹ̀, nígbà tó ń ṣe part 1 to 150, 1 billion, nígbà tí ó gba àwọn speaker tó ń bá yín ṣe oríṣiríṣi case. Dorcas, tó bá mọ iṣẹ́ tó wà lọ́wọ́ wa, tó bá mọ fídíò tá a rẹ́, a slice ẹ̀ níbi bread. Dorcas, ó ṣe wọ flight kí wọ́n àti Fọlá jọ wá, ìyẹn ló máa dùn ẹ̀. So Fọlá can give you court letter upon all what she did to your family. Ah ah, oh God, ah, wọ́n ti fún wa court letter àwọn èèyàn ọmọ Nàìjíríà, wọn àtàwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ni wọ́n mú court letter wá.
Gbogbo ẹ̀yin tó kù náà tí náà ṣì ń bọ̀ ọ́.
Hey.
Gbogbo ẹ̀yin tó kù náà tí náà ṣì ń bọ̀ ọ́. Mo ń bọ̀ ọ́. Ó gbọ́dọ̀ jábọ̀. Kí ló dé tó fẹ́ jábọ̀? Kí tó fẹ́ jábọ̀? Gbogbo ẹ̀yin tó kù náà tí náà bọ̀ ọ́. Power pass power. Agbára ju agbára lọ.
Agbára ká jíyàn gbé, agbára kidnapping, agbára ká pàdé àpò pọ̀ mọ́ ọlọ́pàá láti jíyàn gbé, agbára ká pàdé àpò pọ̀ láti gbéyàn. Power pass power ni. Àwọn power tí ò rí wípé wọ́n ń bully lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn power tí ò rí èpè ńláńlá tó ti ṣẹ́ láti yọ ọdún yìí. Ọjọ́ òní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwọn Boko Haram láti balẹ̀ Haúsá jẹ́. Á jẹ́ pé àwọn power yẹn ló create yín. Now the world must see the police working with you. Ayé gbọ́dọ̀ rí i. Irú ọlọ́pàá tó wá yalé mi, tó mú lẹ́tà wá yẹn, court letter, àti tó ya ọ́fíìsì mi pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi. The world need to see the power. Ilẹ̀ ń flag mi fún sí. Ah ah. Ẹ wá rí wípé gbogbo nǹkan tí Fọlá ṣe fún àwa, táwa bá ṣe ìdá kan fún Fọlá, ẹ rí pé Fọlá máa ti kú. Wọ́n ti mú court letter wá o. Kódà ọlọ́pàá, court letter kan náà mú wá. Ṣé court letter ló pè? Ẹni lẹ́tà tán ṣàmú wá, àwọn ọlọ́pàá wa àti ọ́fíìsì.
Hello, good morning, LP Kitchen.
Lórí burúkú ṣàkóso lọ, irọ́ ti pọ̀ jù.
Kò tí ì mọ nǹkan kan ni.
Oní voice changer behind camera náà lẹ́wà. Gbogbo ilẹ̀ máa gba wòtòwòtò lọ́la, gbogbo ilẹ̀ máa gba wòtòwòtò lọ́la. Mú gbọ́ ẹ, security wa, ọwọ́ Ọlọ́run ló wà o. Bá ṣe ń ṣe show lọ yìí, bá ṣe ń ṣe show lọ yìí, anything lè ṣẹlẹ̀ o. Ẹ má fọ́ o. Monetization ti rí monetization Dorcas.
Ó máa ṣe kí ni? Ó máa rí páànù case Lizzy.
Dorcas, ó yẹ káwọn èèyàn sọ fún ẹ wípé Adébísí Adéyínká máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀. How can ẹni tó ń tajà ẹ̀ tó decide àti ṣe part 1 to 1 billion fún kó rí case jọ? Ìwọ tí mi ò wá mú ẹ rí tó wá bẹ̀rẹ̀ case pẹ̀lú mi jọ, kí ni wọ́n fẹ́ rí? Dorcas, àwa máa yí ìṣẹ̀dá ẹ̀ padà, máa jẹ́ kó mọ̀ pé gùn ní mí.
Màá jẹ́ kó o mọ̀ pé ègùn ni mí. Mò ń bá yín ṣe tẹ́lẹ̀. Ṣé ìwọ rí ibi tí òkú ti ń bá láàyè rojọ́, Dorcas? Ìwọ rí ibi tó kù ti ń bá láàyè rojọ́, Dorcas? Nítorí ẹ̀yin ọ̀bàyé, ìwọ tó ń tẹ́rẹ̀ dẹ̀dẹ̀, ó máa fọwọ́ gbọ́mọ sí ni o. Dorcas, nítorí ẹ̀yin ọ̀bàyé jẹ́ láyé ṣe ní pé ká tọ́jú má bà tèmi jẹ́. Má bà tèmi jẹ́ lèmi máa lò fún yín. Má bà tèmi jẹ́ péré ni lèmi máa lò fún yín. He said another one is bigger. Ṣé ẹ mọ̀ pé bí mo ṣe ń ṣe ṣóò lọ yìí, kọ́lọ́pàá wọlé, kán gbé wa, kán gbé Mr. Lawal, kán gbé gbogbo wa, ẹ mọ̀ pé òun ní case yẹn máa fi dùn? Tí kò bá rí bẹ́ẹ̀, báwo lẹ̀yin ṣe fẹ́ mọ àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ fún wọn? Báwo lẹ ṣe fẹ́ mọ adájọ́ tó ń ṣiṣẹ́ fún wọn? Àwọn kan tó lo àwọn Haúsá fún Haúsá, ẹ ti rí pé àwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí tí wọ́n ń lo àwọn people yìí fún àwọn Yorùbá. Dorcas, Dorcas.
Case pọ̀ fún ìyá ẹ̀ o.
Case pọ̀. Ah, ta ló fẹ́ bá wa bẹ Lizzy báyìí kó stop àdàbí? Case pọ̀ ńlẹ̀. Hey, case ńlá. Hey, case àdàbí yìí, tó bá lọ ń wo show àwọn people yìí àti Dorcas àti Esabod, tó bá lọ ń wò wọ́n, tó o bá gbọ́n, o ò lè gbọ́n mọ́ títí ayé, because wàá kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ wípé a ẹni tó ń stage show, ẹ mọyì àwọn tí Dorcas ní case pẹ̀lú. Dorcas reveal fún wa nínú show yìí sìn nípa Bàbá Ìjẹ̀ṣà, ó reveal fún wa nípa Sunday Igboho. Dorcas reveal àwọn so many things fún wa nínú show yìí. Tí gbogbo ò bá dọ̀rọ̀ court, à ní mọ adájọ́ àtọlọ́pàá tó ń bá wọn ṣiṣẹ́. Ọlọ́run tó ṣe mọ̀ pé Esabod ti forí jálé agbọ́n. Esabod ní àti méèláyé òun ti bàjẹ́. Esabod wá tẹ orí Dorcas sí. Ṣé mọ̀ pé ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè? Ìgbésẹ̀ kan ni Dorcas gbé láyé ẹ̀ fi bàjẹ́ báyìí. Dorcas, sórí ìdí tí ilé ọmọ ẹ tí ò ṣe lè gbọmọ dúró, a máa fìdí ẹ̀ hàn ẹ́. Ìdí tí àrùn tó ń ṣe yẹ ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò ṣe gbóògùn, a máa fìdí ẹ̀ hàn ẹ́. Dorcas, àtiwọ àti Sàríù, gbogbo ilẹ̀ máa gbọ́mọ sí pé tẹ́ ń ba Yorùbá jẹ́. Dorcas, tọ́lá yẹn máa gbóná. Ó mọ̀ pé àwa ń sin àwọn òmọlé Fọlá, àwa dẹ̀ ti ń wá Fọlá. Ẹ dẹ̀ ti gbé kílẹ̀ gbé wá jáde, court letter, àbí court letter náà gbé wá. Ẹ dúná, ṣé court letter ó máa ń bypass? Ẹ má yẹ kí n sọ, don't let me reveal anything.
Ẹ mọ bó ṣe máa ń pariwo ńgbà yẹn náà nìyẹn. Òun ní case pẹ̀lú kínní. As a matter of fact, ọlọ́pàá ẹ̀, kí lórúkọ àti tó máa dára ẹ̀ kíní kan, Ọ̀rẹ́dọ́lápọ̀, Ọ̀rẹ́dọ́lápọ̀ ló bá wọn ṣe. Irọ́ ni o, Lizzy, ó pa fóònù nínú irọ́.
Ibi tí gbogbo yín ti máa fura rèé, àwọn onítíátà àti àwọn ọlọ́pàá tí àwọn Dorcas ń bá ṣiṣẹ́ pọ̀. Ibi tẹ́ ẹ ti máa tó o bá ti fura, ò lè gbọ́n mọ́, ò lè gbọ́n mọ́. Ó ní èmi ń pariwo, èmi ń parọ́, ọpẹ́ tó dọlá pọ̀. Dorcas, ṣé nǹkan tó ń sọ fún wa ń sìn ni wípé èmi àti Tóyìn ò jà, ìwọ ló create ìjà sáàrin èmi àti Tóyìn tí wọ́n fi ń pa owó láti fi bring me down, but instead kí n ṣubú, mo wá ń lọ sókè sí i? Ṣé nǹkan tó ń tọ́? Ẹ jẹ́ ká gbọ́, ẹ̀yin náà ẹgbẹ́ fi ti ara yín gbọ́. Ó ló máa lu ilé ẹ̀ ń gbàǹjo. So nǹkan tẹ́ ẹ̀ ń sọ nísìnyí pé gbogbo ọmọ Yorùbá tó bá ti ń ṣe dáadáa, tó kọ́lé ńlá, ó máa lu ilé yẹn ń gbàǹjo. Ẹ àwọn Yorùbá náà ń gbọ́, a máa rí àwọn ọlọ́pàá tó ń bá yín ṣiṣẹ́ àti àwọn adájọ́ àtàgbẹjọ́rò. Ṣé bó ti sọ pé SAN kan bọ̀ pẹ̀lú ẹ̀, what's it called, Sàríyù tó máa gbọ́mọ sí? Ẹ máa gbọ́. Ṣé ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ ṣá? Ṣé ń gbọ́ voice àbẹ́ ẹ̀ gbọ́? Mi ò gbé kinní wálé ni o, mi ò gbé speaker yẹn wálé, ó wà lọ́fíìsì. Ṣé ń gbọ́? Ẹ̀ ń gbọ́ ṣá? Ẹ gbọ́, ó máa lu ilé tà ní gbàǹjo. Ẹ Ẹ gbọ́ ni, Dorcas àti Esabod ni àwọn kan ń sponsor láti fi máa ba àwọn Yorùbá tó ga bíi Lizzy Anjorin, láti máa fi bà wọ́n jẹ́, just bí wọ́n ṣe ṣe tàwọn Haúsá. Ó yá.
Hello sir, ṣe rí lórí case ti 17,000 yẹn? Case 17,000 is not a small case. It's not a joke.
Case 17,000 ń ṣe joke. Ó dẹ̀ wá sí court, Dorcas. Ṣé o ò gba court letter ni láti Nàìjíríà? O ò tí gba first court letter, àbí o ò mọ̀ pé àwa gan, ọpẹ́lọpẹ́ bàbá Sẹ̀lẹ́sẹ̀ tó já wa tán yányán wípé wọ́n dìídì sọ fún ẹ ní court pé o ò gbọ́dọ̀ dárúkọ mi mọ́. Gbogbo ẹ̀ náà láti gbé wá nísìnyí àti sọ́lẹ̀ kan. Dorcas, nítorí monetization ṣá, nígbà tí Ajé tó lọ ń ra Moet Hennessy fún Esabod, tí Ajé ń ra oúnjẹ lọ fún Esabod, àwa sọ fún wọn, àtàjé àti dádì àti gbogbo wọn lórí ìkànnì láti sọ fún wọn wípé ẹ máa lulẹ̀. Ó dè ní reason, because physically people are dealing with these people. Spiritually, tẹ bá mọ tí àwọn people yìí fi orí wọn gbà tọmọtọmọ, ẹ sá. Kí ni mo sọ fún yín? Ẹ sá.
Mo sọ fún ẹ, Lizzy, mo ló lè take one year, ó lè take 2 years, owó yẹn máa jáde. Mo sọ fún ẹ, à máa wòran.
Ó ti tọ́, ó ti tọ́. Ẹni máa tún pè yín padà tó gbọ́dọ̀.
Ẹ ṣé sir. Thank you, sir.
You are shouting Fulani are killing. Are these people not killing? Ṣé Dorcas àti Esabod àtàwọn tó láwọn ṣe fracas, àwọn kọ̀ọ̀kan ló ń sponsor wọn ni? Ẹ gbọ́ tí Dorcas sọ pé àwọn ní àwọn bàbá nígbẹ́jọ́ láti Àbújá. Are they not killing? Mo ń bi yín ni o. Àwọn ẹ gbọ́ ni wọ́n ń target ilé, the same thing Esabod. Ẹ rí i pé format kan náà ni gbogbo wọn ń lò, àti Dorcas o, àti Esabod o, àti gbogbo àwọn fracas yẹn pátápátá. Ta ló ń sponsor wọn against Yorùbá? Ǹjẹ́ tá bá rí Fọlá létí títì, kò yẹ ká dì í láṣọ mú báyìí láti lè jẹ́ kí Fọlá fi àwọn tó ń sponsor wọn hàn wá? Ṣùgbọ́n àwa dúpẹ́, Dorcas sọ pé a máa pàdé Fọlá níjọ́ wo náà? Ìjọ Thursday àbíjọ́ ló la máa pàdé ẹ̀? Lẹ́tà tó náà mú wá, kí Dorcas jọ kó bá wa post lẹ́tà yẹn. Dorcas, post lẹ́tà yẹn. Gbogbo àwọn videos tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ìwọ dójú tì wá kó post yẹn. Dójú tì wá. Ẹ̀dá tó o bá ti ní làákàyè, o ò lè mọ̀ pé àwọn kan ló rán àwọn people yìí níṣẹ́. Àwọn ọlọ́pàá wà nù wọn. Mo ti sọ́rí ẹ̀ gbọ́, mo ní ọlọ́pàá wà nù wọn, lọ́ọ̀yà wà nù wọn, adájọ́ wà nínú wọn. Wọn ò fẹ́ kí ìlú Yorùbá rójú kó tòrò. Wọn ò fẹ́ kí àwọn ọ̀rẹ́ mẹ̀kúnnù, àwọn aláàánú mẹ̀kúnnù, wọn ò fẹ́ kán ṣe nǹkan kan fún mẹ̀kúnnù. Ṣé wá rí i pé Buhari, ṣé Buhari gbọ́ nǹkan táwọn people yìí sọ? Buhari ò gbọ́. Àmọ́ àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá tó gbọ́ nǹkan tí wọ́n ń sọ, àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá tó jẹ́ pé tí Yorùbá bá pín lénìí, àwọn ọlọ́pàá yẹn la fẹ́ lò. Kí ni wọ́n ti ṣe láti fi dáàbò bo àwọn ọmọ ilẹ̀ Yorùbá? Because tí n bá ń sọ̀rọ̀ fún yín, ṣẹ́rí àwọn ṣò kan wà mí fẹ́ ṣe mọ̀dá ìpà ń gbèjà Buhari. Kí ló kan Buhari? Àgbàlagbà ni Buhari. Ẹ máa sọ pé president ni, president ni, and so what? Ṣó gbédè yín? Ṣé Buhari gbédè yín? Buhari ò gbédè yín. Àwọn Yorùbá tó gbọ́ èdè yín tí wọ́n ń wo àwọn people yìí, at least lẹ́tà tó láwọn mú wá, bóyá court letter or police letter, mi ò mọ̀, tó láwọn mú wá yìí, àwa dẹ̀ ti admit pé wọ́n mú wá tó rán ya fọ́tò ilé wa fún wọn. Àwa ti admit báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Now, ṣé ẹ fẹ́ sọ wípé àwọn ọlọ́pàá yìí, tá a bá gbé ojú wọn síta, wọn ò mọ itú tí Dorcas, Esabod àti gbogbo wọn ti pa? Ah, ah, ẹni ní just tó ń sọ Yorùbá sí Ìbanilórúkọjẹ́ tí àwọn people yìí ń ṣe fún lọ́balọ́ba, níjòyè níjòyè. A ní láti gbọ́ yá.
Do you remember when we went to court then? You remember what she used to do? She will come, she will say, ah,
Gbẹ́nu ẹsẹ̀, olórí burúkú ni ẹ́. Bàbá Sẹ̀lẹ̀ ti fọ́ṣẹ́ ẹ. Bàbá Sẹ̀lẹ̀ ti já wa sí wípé wọ́n dìídì wọ́n yín wípé kẹ́ má wá sọ́dọ̀ Lizzy. Bàbá Sẹ̀lẹ̀ ti jáṣẹ́ kó kórí burúkú lọ, olè aláyé bàjẹ́, ọmọ òfò tó o máa gbé ọmọ sin, tó o máa fojú sunkún ọmọ, tó o máa rí dààmú, tó o máa rí wàhálà, tó o máa ya wèrè. Tádébísí Adéyínká, àyà tó bí ẹ, tó máa fọwọ́ gbé gbogbo ọmọ ẹ̀ sin pátápátá. So you call this a job? So inú owó monetization yẹn náà lẹ́ ń pín fún àwọn ọlọ́pàá tẹjọ́ ń lò tán wá ya ilé wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, àwọn èèyàn tó ń pè wọlé lé ní níṣà. Hello ma, ẹ káàárọ̀ ma.
Hello, Lady Pology.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ o.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, mo ń wo show yín sìn ní máa nǹkan tó lóun fẹ́ wá pé ọ̀kan láti Amẹ́ríkà.
Customer ni mà, customer ni mà. Hello ma, customer ni wọ́n.
Ṣẹ́ẹ̀tì ẹ̀ẹ́.
Ẹ jọ̀gbà tèmi wà ṣọ́ọ̀bù lẹ́ẹ̀kan, mo sá kìtìkìtì, ṣé mo sá kàtàkàtà? Iṣẹ́ náà leléyìí o. Nàìjíríà ò dáa, Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ò dáa, Nàìjíríà ni ò dáa nísìnyí. Ẹ wo Dọ̀kásì tó rán ọlọ́pàá lọ fídíò ilé àti ṣọ́ọ̀bù. Ṣé Nàìjíríà ni ò dáa báyìí? Ṣé Nàìjíríà? Ẹ rí i pé ìlara tó wà lára àwọn tó wà ń lu òyìnbó yìí, àwọn gangan ni wọ́n rán agbanipa sí àwọn èèyàn wọn tó wá sílé. Tó o bá ní làákàyè nìkan ló lè mọ̀, tó o bá ní làákàyè kò lè yé ẹ. Go figure the other girl in Abuja working in direct contact representing Dorcas with the, I don't care. I don't care. Don't mention anybody's name on my page. I know what I'm doing.
Customer ni.
Okay o, okay.
Don't panic over that. Tó bọ́ síta tó jáde, irọ́ ni o, wọ́n wí ní case o, irọ́ ni o.
Ẹ case wo la ṣe, Dorcas? Did we go to court? A lọ kóòtù now. Why tó ṣe ń parọ́ fáwọn èèyàn? Injunction la lọ fún un. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ẹ gbọ́dọ̀ dárúkọ mi, but oh, stop láti máa dárúkọ mi láti gbà yẹn. Ṣá lọ sí kóòtù ní London ni? Injunction la lọ fún àti ìwọ́nú court. So why tó ṣe wá ń parọ́ nísìnyí pé kóòtù la lọ, pé òun ní court? So mo kàn fi ẹlẹ̀ kó máa display orí burúkú ẹ̀. Má gbàgbé, Dorcas, má gbàgbé wípé àti ìlọ court, injunction la wọlé fún. Wọ́n dẹ̀ ní adẹ̀ tí gba gbogbo document yẹn, gbogbo document yẹn pátá ló wà lọ́wọ́ wa. Gbogbo ẹ̀ sọ pé ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má ṣe gbá mọ́, ẹ má ṣàwo mọ́. But kí ló ṣe Dorcas? Ó ṣe ń sọ̀rọ̀. Ṣé kóòtù la lọ yẹn? Ṣé kóòtù la lọ yẹn? Wáyé tó ṣe ń purọ́ pé kóòtù la lọ? Olórí burúkú ọmọ nìyẹn.
Sí nǹkan kan nígbà tá a gbé àní Lizzy, ayé ẹ̀ ṣe bàjẹ́ fún rọ́bà iná, ṣé wọ́n ṣépè irọ́ fún ẹ̀ ní?
Ta ló ń parọ́? Ìwọ ń parọ́ gbowó lórí Facebook. Ìwọ ń parọ́ bayé èèyàn jẹ́. Èmi ń taṣọ, èmi ń talẹ̀. Kò dẹ̀ tí ì sí anybody tó jáde pé Lizzy lù mí jìbìtì lẹ̀. Who is now lying láàrin èmi àti ẹ? This is simple thing, ẹ̀yin èèyàn. Ó yẹ ká máa lo brain wa. Ẹni tó bá lọ́pọlọ, lady yìí ń talé, ó ń talẹ̀, ó ń ta sóyòyò, ó ń ta gbogbo ẹ̀. Kò dẹ̀ tí ì sí anybody tó jáde pé ó gbá mi fọ́rọ̀ lé àbílẹ̀. Olórí burúkú eléyìí ò dẹ̀ níṣẹ́, ó kàn ń parọ́ mọ́yàn, ó ń báyàn jẹ́ nítorí Facebook. Eléyìí dẹ̀ ń sọ pé èèyàn ń parọ́, ẹ̀dẹ̀ ń tẹ̀lé ẹ̀ ṣàmọ̀ pé lè because ó ní láti parọ́ kó tó jẹun. Why tí Dorcas ò ṣe pick iṣẹ́? Why tí Dorcas ò ṣe lè tajà? Why tó ṣe jẹ́ pé wọ́n dá lókòwò ni? Ẹ get mi. Èmi sìn tó bá rí mi, everybody mania Lizzy, yes, sorry, mo ti kíní ẹ̀ dànù. Everybody mania Lizzy, Lizzy, kí ló ń lò? Lizzy, ìpara wo ló ń lò? Àwọn èèyàn máa ní, Lizzy, kí ló ń lò? They don't need to tell you pé mò ń ta cream. Wàá rí lára mi pé wow, ẹni ń ta cream.
Wàá rí ní ara mi pé ẹni yìí ń ta cream. They don't need to tell you. Tó bá meet me one on one, mo wà shop lánàá, mo wà lénìí, mo wà, when you see me, wàá mọ̀ pa eléyìí ń ta cream. But Dorcas, iṣẹ́ kí ni wọ́n ń ṣe jẹun? Àpòrò ọmọ ní tako ni ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́. Only God knows people that are sponsoring you guys to destroy Yoruba community, because wọ́n believe pé gbogbo àwọn tó yẹ kó lè team up fún Yorùbá stuff, tẹ bá bẹ̀rẹ̀ sí ní bà wọ́n jẹ́, bà wọ́n lórúkọ jẹ́, ṣèkà fún wọn, wọ́n á máa kọ̀ yín sílẹ̀, wọ́n á máa kọ̀ mẹ̀kúnnù sílẹ̀. Go to US. Ṣé US government ló dá iléeṣẹ́ lẹ̀ ni? Go to UK. Ṣé UK government nìkan ló dá iléeṣẹ́ lẹ̀ ni? We have some individuals tó dá iléeṣẹ́ lẹ̀, but look at, ẹ wo Yorùbá, àwọn tó ní company nílẹ̀ Yorùbá, they rather hire Chinese people or Indian people. Àwọn tó ń kọ́lé gan, they rather go to Cotonou and pick people. Why are people avoiding Yoruba to employ them? I keep telling you, I keep saying this, but nobody listen. Ọ̀tọ̀ ni tẹ́ ń sọ, and you say ìjọba ò dá, ìjọba ò dá. Ìjọba wo ni kò dá? Ìjọba kí ni Yorùbá tó wà nínú iṣẹ́ ọlọ́pàá àbí tó wà ní position ńlá, kí ni wọ́n ṣe láti fi stop àwọn people yìí? So Buhari ló máa create iṣẹ́? No now. Iṣẹ́ mélòó ni Biden create? Iṣẹ́ mélòó ni Queen of England ló create? Individuals ló máa create iṣẹ́ now. So ṣé Buhari ló ń ṣe gbogbo nǹkan tẹ́sábọ̀dù yín ṣe? Instead, only God knows àwọn tó ń fún wọn lówó. Ó tún sọ pé kí Fúlàní kan pa wọ́n, ẹ má jẹ́ kí ìjọba kó dé ọwọ́ Yorùbá. Mo wo show àǹtí Yinka TNT lánàá, wọ́n lẹ́nibọ̀dì tó bá campaign fún Yorùbá nílẹ̀ Yíbò, wọ́n máa pa wọ́n. But Yorùbá ń campaign fún Yíbò, kò dẹ̀ tí sí Yorùbá tó sọ pé àwọn máa pa wọ́n. So tó bá sọ wípé wọ́n fẹ́ gba ìlú kan, wọ́n fẹ́ gba nation, ṣé ẹ rí i pé wọ́n ti ń sponsor Esabod, the likes of Esabod àti Dorcas, fi destroy yín kẹ́nu yín má bàa kò? Ẹ rí ni pé wọ́n ti ń fi àwọn kan destroy yín. Irú èmi nísìn, if Esabod didn't come for me, if Dorcas didn't come for me, I'll be free to employ people. I'll be free to introduce people to people. Tó máa ní pé, ah, nǹkan kan a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, mo lè ní ẹ má worry, èmi máa gbé gbogbo polo. Mo lè, ọ̀rẹ́ mi lè wà pé màá gbé gbogbo face cap. Ẹlòmíì lè wà, ẹ worú aṣíwájú sìn, bá aṣíwájú ṣe fẹ́ lọ fún president, kò ní yà yín lẹ́nu pé àwọn ọmọ Ìgbò Alábà, àwọn náà máa support máa yẹn jù. Yorùbá ò ní ṣe kankan. Nǹkan tí Yorùbá fẹ́ ṣe òun lélẹ̀. Gbogbo àwọn Yorùbá tó yẹ kó dúró bí alátìlẹ́yìn lọ sókè Yorùbá, òun ni wọ́n gbéṣẹ́ wọn fún àwọn people yìí pé kí wọ́n dojú ìjà kọ. What are we talking about? What are we talking about? Mo ń gbọ́.
Ó rí kó pẹ́pẹ́ láàárọ̀ yìí, ó tiẹ̀ lè dúró, ó bọ́ta níbi ìwèrè.
Olórí burúkú ni ẹ̀, ta ló pẹ́pẹ́? Àwọn èèyàn ló ń pè mí lọ́tún lósì tán text mi pé Dorcas sọ pé, Dorcas sọ pé, Dorcas sọ pé ẹ they spoiling your business every day. Ẹ wọn ọlọ́pàá yẹn ò rí, ọlọ́pàá tó wá ya ilé mi ò rí, ọlọ́pàá tó wá ya ilé mi ò rí ohun tí wọ́n ń ṣe. Òun la ṣe fẹ́ mọ̀ àwọn ọlọ́pàá sẹ́ tó jẹ́ Yorùbá tó jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn people yìí. Ẹ mọ̀ pé kò kí ń ṣojú lásán, kò kí ń ṣojú lásán, something is behind it. Àwa tiẹ̀ ti wá, in fact, àdàbí ṣiṣẹ́ bí wọ́n ṣe mú court letter wá, àdàbí ṣiṣẹ́ gan-an.
Ọmọ yìí ti ya wèrè o.
Olórí burúkú ní wọ́n ti àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí, mo dẹ̀ jáde, mo pè é lólè, because Dorcas, your aims and objective is ẹ wá dáwọ́ kóòtù fún Fọlá. Ẹ mọ̀ pé Fọlá ti bẹ̀rẹ̀ kóòtù nísìn, ẹ wá dáwọ́ kóòtù fún Fọlá. Ṣókù máa ń bá láàyè rojọ́ ni? Mo tún bí ẹ, ṣé òkú ó máa ń bá? Ó mọ̀ pé sórí owó tó máa ń tọrọ lórí social media yẹn, ó ti dùn mọ́ ẹ débi wípé kò sí life ẹni tó lè fi gbá game, kò sí life ẹni tó lè fi gbá game.
Your leaders, who are your leaders, my sister? Ellen Ade Kinikan, our leaders need to do something that will work like Western world. Who are your leaders? Even the Western world you guys are talking about, do they allow something like this in Western world? Gbogbo nǹkan táwọn olórí burúkú yìí ṣe tẹ́sábọ̀dù ń ṣe. At least they are in Dublin. Tó bá yẹ pé tòótọ́ iṣẹ́ yìí iṣẹ́ gidi ni fún wọn, let them criticize ìlú tán wà. Ẹ jẹ́ kí Dorcas sọ̀rọ̀ nípa Queen of England báyìí náà. Ẹ jẹ́ kí Esabod náà sọ̀rọ̀ nípa President Dublin now. Why are they coming back to destroy the Nigeria tí wọ́n fi sílẹ̀ tí wọ́n lè gbé? Have you ever asked yourself, why are they coming back to destroy Nigeria tí wọ́n lè gbé? You will now say, Nigeria ò dá, ẹ̀yin lè dá, because kò sí bó ṣe lè wà òkè tó nílùú òyìnbó, tó bá ń bọ̀ wálé tírú Dorcas bá mọ̀ àbí Esabod àbáwọn tó ń wo show wọn, wọ́n máa arrange èèyàn tó máa pa ẹ́ ládùúgbò ẹ̀ nìyà. Slay Mama, do me a favour. Gbogbo show Dorcas pátápátá tó ti ṣépè àti Esabod tó ti ṣépè àti tó ti ń ba ọjà jẹ́ àti tó ti ń bú Mr. Lawal, show kan wà tí Dorcas ti pe Ayọ̀mídé ní ọmọ àlè. Mo ń bọ̀, I think I have the show here. Ẹ já máa gbádùn ẹ lọ́gbọ̀n.
Hello, good morning. Ẹ káàárọ̀ o. Lizzy ti ya wèrè, ó ti Lizzy ti já mọ́ àgbákò. Ẹ bá wa ṣe ètò yìí, Lizzy já mọ́ àgbákò.
Ṣé ń gbọ́? Ọlọ́run ti mú o, Ọlọ́run ti mú o. Mo dẹ̀ ti tà lénìí. Ó dẹ̀ ẹ máa wo, Ọlọ́run ti mú o, Ọlọ́run mo ti tà lénìí o. Èmi ni mo jókòó yìí o. Ẹ jọ, ẹni tó ní Ọlọ́run ti mú yẹn àti Dorcas, ẹ ṣe jẹ́ kí wọ́n gbé ojú wọn jáde nínú ọlá ńlá wọn níbi tí mo ti ń ṣe show yìí. Ẹ jọ, ẹ ní kí Dorcas kó jọ kó ṣe show báyìí nínú ọlá ńlá ẹ. Ẹ gbọ́, Ọlọ́run ti mú o, Ọlọ́run ti mú o. Ẹ who will now follow you to that your Yorùbá? Ọlọ́run ti mú o, Ọlọ́run ti mú o, Ọlọ́run mú ta ni? Di àwọn statement tó máa ń sọ yẹn, ẹ máa ń wò ó ṣá. Who will now in her or its right sense to employ Yorùbá people síṣẹ́? Nígbà tí Yorùbá pè sí orí call ẹni tó ń bully ẹ̀, àbí Fọlá àti Dorcas kan ló ń bully mi tí wọ́n employ over 70, 80 bloggers mọ́ra wọn, àbí ó wá sọ pé Ọlọ́run ti mú o. Who is that person tó máa ní gut àti sọ pé I want to employ Yorùbá, mo fẹ́ dá iléeṣẹ́ ńlá lẹ̀ sí Yorùbá, sí ìkan Yorùbá, àbí mo fẹ́ dá iléeṣẹ́ ńlá lẹ̀ sí Nàìjíríà? And the same people will say Yorùbá ò dá, Nàìjíríà ò dá, ẹ ìjọba ò create job opportunities fún ta ni? For who? Ìjọba Buhari ló ń bá yín sọ pé Ọlọ́run ti mú yìí.
Láàárọ̀ kùtùkùtù. Àdàbí tí ń ṣiṣẹ́ o.
Ah.
Ó ti bully ọmọ Fọlá yẹn jù, kí ló
Olófù ọmọ, ẹ máa wòran.
Ó dẹ̀ wọ̀ọ́rùn yànyànyàn bí pọ́lọ́hún ò sí mọ́.
Ṣé ẹ gbọ́? Ó ti bully ọmọ Fọlá yẹn jù. Ṣé ẹ gbọ́? Ó ti bully ọmọ Fọlá yẹn jù. Àfi bíi ká ní pé èmi àti yín ò sí lórí social media. Tí Dorcas ń sọ fún èmi àti yín wípé ọdún kejì rèé tí Lawal ti fún Fọlá lówó, ọdún kejì rèé tí Lawal ti sanwó lé, ọdún kejì rèé tán ti lọ sí school. Àfi bí Dorcas ṣe wá ní jarun wípé ẹ 200,000 yẹn, ṣe é rántí? Ṣe é rántí pé mo explain fún yín owó tí mo fi hàn yín lánàá ó tó èlò? Ẹ máa sọ pé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n ní tílùú kan bá ń dàgbà, tílé kan bá ń dàgbà, wọ́n ní ọmọ àlè ibẹ̀ ò tí ì tòrò. Wọ́n wá sọ pé tí ọmọ àlè bá dàgbà tán, kí náà ní kò ní tòrò? Wọ́n ní ilé yìí ò ní tòrò. Ṣe rí àwọn ọmọ ilẹ̀ Yorùbá yìí, àwọn ọmọ ilẹ̀ Yorùbá yìí náà ni ò ní jẹ́ kílẹ̀ Yorùbá tòrò. Ẹ yá gbádùn ẹ̀.
Kò bẹ̀rù Ọlọ́run rárá. Ó dẹ̀ máa pè rẹ̀ ní fake Muslim.
Ah, ah.
Kò kí ṣe Muslim o.
Ah, ah.
Fake Muslim ni.
Ẹ máa wòran.
Muslim alágbàdìkà kò gbọdọ̀ máa ṣe. Ẹ ló mà.
À ń gbọ́ yín.
Ẹ ló mà.
Yes ma. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan tí wọ́n ti ń constitute nuisance níbi comment section o.
Níbo ń bẹ̀?
Mo fi nǹkan síbẹ̀ pé kẹ́ notice.
Ṣé lórí ibi tá a wà ń sìn àbí another page? Torí page wa pọ̀.
Ibi tá a wà ń sìn, tẹ́ wà nísìn níbi ho ho.
Okay, no, I have to get rid of them, don't worry.
Slay Mama, please help us cut everything. Àwọn show kan wà tí Dorcas ti ṣe sẹ́yìn. Èmi náà láwọn kan lọ́wọ́ bọ́ ẹ bá gé gbogbo ẹ̀. Slay Mama, I don't mind sending you something to make everything done. I don't mind sending you something. Ẹ bá wa gé gbogbo ẹ̀, kẹ́ wá fún title. Ẹ kó sí page yín. You don't get it. They are not bringing Lizzy Anjorin down. Don't get it twisted. They are only bringing Yoruba community down. Who and who? If you don't fraud, nobody can bring you down. Except you fraud people. Except you are bad. If you are bad, ó máa lọlẹ̀. Ṣé èmi tí mò ń ṣiṣẹ́ mi tí mo di òtítọ́ mẹ́rù mi? Ṣé èmi tí mò ń ṣiṣẹ́ mi? Nǹkan tí mo kàn ń sọ ni wípé everything they are doing go back to àwọn ẹ̀dá tó jẹ́ pé wọ́n ní ìrànlọ́wọ́. Everything tó ń ṣe yìí go back to èdè tá à ń sọ, Yorùbá, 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 Yorùbá. Wọ́n máa stigmatize wọn. Look at Igbo, sọ wípé ẹni Igbo tó bá campaign fún Yorùbá, wọ́n máa pa wọ́n. A dẹ̀ ti rí àwọn Yorùbá tó lọ ń snap pẹ̀lú wọn, tó ń campaign fún wọn. Arábìnrin Yorùbá gan tó jáde tó ń bully Tinubu gidi gan, as if tí other tribe bá wọlé, as if wọ́n máa fún lówó àbí security ilẹ̀ Yorùbá máa wà. Okay, you don't understand. Look at Aṣíwájú. I don't need anything from anybody. I am fine. But mo ń sọ fún yín lórí ìkànnì wípé for security reason alone, mo máa wù mí kí Yorùbá débẹ̀, kí wọ́n lè bá wa mójútó bí ètò ààbò, because I remember pé Aṣíwájú, Lagos State ò ń ṣèlú tẹ́nibọ̀dì lè gbé ńgbà kan, kò sẹ́ni tó lè gbé Èkó níbi tí Èkó risk dé. But nígbà tá Aṣíwájú di governor, ó dé arrange gbogbo ẹ̀, Èkó dẹ̀ dùn gbé for everybody. Issue pé wọ́n kọ́ high rise, àwọn ilé ńláńlá, ẹ gbàgbé táwọn òyìnbó ti kọ́ nígbà yẹn, but issue pé wọ́n kọ́ ilé ńláńlá, Aṣíwájú ló mú wá náà. Aṣíwájú ló mú wá. Wọ́n beautify, wọ́n ṣe, wọ́n mọ̀, Aṣíwájú ló mú wá. Ẹ rí pé lẹ́yìn bàbá Aṣíwájú, bàbá Fáṣọlá, beautification of Lagos State, ìgbà wo ta ló, ìlú wo ló lé Lagos State bá? Èèyàn mélòó ló ń gbé Èkó nígbà yẹn? Bí wọ́n ṣe ṣe Èkó tó fine ló jẹ́ kí àjèjì wá sínú Èkó. And tẹ́ bá wo Aṣíwájú, Aṣíwájú ò kì í ṣe ẹ̀dá tó máa ń pín èdè, ó máa ń treat gbogbo wọn as one ni. But ẹ wo hatred tí màá yẹn ń receive lójoojúmọ́. Ẹ jọ, bóun anybody kó débẹ̀, Tinubu débẹ̀, Tinubu ò débẹ̀, kí ló ní í ṣe pẹ̀lú oúnjẹ tí Tinubu máa jẹ? Ọmọ ọdún mélòó ni Tinubu? Ó Tinubu wọlé, Tinubu ò wọlé, kí ló ní í ṣe pẹ̀lú mọ́tò tí Tinubu fẹ́ gùn láyé ẹ̀, àbí ayé tó fẹ́ jẹ láyé ẹ̀, àbí security tó fẹ́ ní láyé ẹ̀? Tí kò bá wọ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Tinubu wọlé, Tinubu, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. When you are attacking big personality, àwa tá a ga nínú ayé, when you are attacking us, àwa kọ́. Ẹ kàn ń bẹ̀ mí polongo ògo mi ni, ẹ dẹ̀ ẹ bá mi polongo ògo mi, ẹ dẹ̀ ń fún mi ní more customers. Relationship èmi àtọkọ mi ó dẹ̀ ń strong sí. I love it when you shout my name. Ẹ̀rí, everywhere is busy with Lizzy, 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 Lizzy. It gives me customers. It helps me. I will show you something tomorrow. You will see. I'm doing well. But ta náà fẹ́ mú wálẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó tẹ́ ẹ fẹ́ wá Nàìjíríà ni wọ́n fẹ́ mú wálẹ̀. Nítorí pé gbogbo nǹkan táwọn Esabod ń ṣe yìí àti Dọ́kàsì, wọ́n máa ti infect brain àwọn èèyàn.
Hello, sir. Hello. Hello. Oh, sorry. Hello. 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 Hello, a wà pẹ̀lú yín o. Hello. Hello, hello, a wà pẹ̀lú yín. Hmm? Ẹ get mi. Kò ṣe nǹkan kan fáwà. Àwọn mú yàn kan wálẹ̀. Ẹ̀gbọ́n yẹn tí yẹn sọ pé Ọlọ́run ti mú. Ọlọ́run ti mú. Ọlọ́run ti mú. Ṣé ó ń dùn yín ni? Ẹ no, kò tiẹ̀ ń ṣe yẹn. Ẹ these people bullying you don't know if anything happen, they will be the first. A ní wípé ìtọ́ tiẹ̀ tí wá bá wa pé Nigerian police wọlé, inú tiwa ti dùn. Ṣe ọ̀pá wo mọ̀ pé wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Nigerian police tẹ́lẹ̀? Bò èmi ti sọ fún yín wípé these people o, these people tí mò ń wò yìí o, ọlọ́pàá wà láàrin wọn o, adájọ́ wà láàrin wọn o. Mo ti gbá yẹn blocking. Dorcas ló ń ṣorí burúkú. Wọ́n rò pé bóyá àdàbí Promax máa dúró. Àdàbí Promax. Promax, Promax. Hello. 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 Good evening, sir. Good evening. Okay, a second. Okay. Okay. Ish. Hello. Hold on a second, sir. We can hear you. Hold on a second, sir. Just a second. A second. I'm trying to connect to the speaker. Mi ò gbé speaker wá. Mo ń bọ̀. Hmm? Èwo lélẹ̀? Okay. A second. A second o. Yeah. Good evening, sir. À ń gbọ́ yín o.
Hello, hello, good evening.
Good evening, bàbá wa. Ẹ káalẹ́, sir.
With what happened today, ẹ káalẹ́, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lénìí, it is very clear reason tí insecurity fi pọ̀ ní Nàìjíríà.
Yes, sir. Yes, sir.
First, màá bẹ̀rẹ̀ pẹ̀lú òwe Yorùbá tán ní pé inú ilé la ṣe ní ń gbé.
Ẹ̀yìn kùlé
Tẹ́ bá dẹ̀ wo most kidnapping tá a ní ní South West àtàwọn other social vices tó ń rampant nísìn, àwọn criminal activities, ẹ̀ ẹ́ discover wípé àwọn tíyàn jọ wà ládùúgbò, àwọn tó jẹ́ Yorùbá tájọ ń ṣèdè kan náà, àwọn tó jẹ́ pé wọ́n súnmọ́yàn dáadáa, àwọn náà ń ṣiṣẹ́ burúkú tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. There was a comment tí mo gbọ́ lórí show Dorcas láàárọ̀ ẹ̀. He was talking about people in your community, in the same estate, giving them information about what is going on. It is sad that people within the estate don't have their own life again than to be recording people within the estate and to be sending information about Nigerians to people abroad.
Bá ṣe rí nìyẹn. In abroad, bá ṣe rí nìyẹn.
For what?
Bá ṣe rí nìyẹn.
To achieve what?
Àmọ́.
And if you look at the case of that man that they killed in Ogbomoso, I want to very much believe pé àwọn olóra àti offshore tó ti ń bọ̀ gangan
Wàláì, àwọn tó wà ń lo òyìnbó ló ṣiṣẹ́ yẹn fún Mr. Yeah, fún Mr. Owólabí. Òun lèmi àti jọ ń rí yìí náà.
Yes, because and we must Cases tá a dẹ̀ ń rí Nàìjíríà náà, people are accusing that some elements in the forces wọ́n ń hate àwọn criminal activities ni. Because I don't see any reason why government will claim not to know what is going on on social media for the past 5 years. They know people who are involved and they know people who partner with them at home.
Wọ́n tiẹ̀ sọ pé wọ́n ṣiṣẹ́. They are working with them. Ẹ gbọ́ tí Dorcas sọ wípé, ẹ máa gbọ́ sà, Dorcas sọ wípé ọlọ́pàá ẹ máa gbọ́ sà, Dorcas sọ pé ọlọ́pàá ń yà mí bí mo ṣe ń wọlé jáde, ọlọ́pàá wá sí ọ́fíìsì mi, ọlọ́pàá yà mí.
Mi ò mọ nǹkan tó fẹ́ gbé wá. I don't want to know what they want to bring now.
Ṣó yé yín sà? Which means they are working with police. Ṣé mọ̀ wípé right now, tó bá yẹ pé àdàbí ò ti Dorcas sọ̀rọ̀, tí kidnapping bá wá fún ọ̀tá mi àbí assassination wá fún ọ̀tá mi, èmi àti yín ò ní mọ̀ wípé Dorcas ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, pẹ̀lú àwọn tájọ́ ń gbé estate kan náà. Ṣó ti yé yín sà?
Because what she did today is not ordinary. I think something supernatural happened today. Because gbogbo nǹkan tó ń ṣe lórí show yẹn, I don't think she knows the implication of what that show tó ṣe láàárọ̀ yìí.
Àdàbí ni.
Even telling us that bọ́n ṣe wọnú shop, bọ́n ṣe jáde, they are taking pictures of your house, they are taking pictures of compound. For what? Ṣíṣe ọlọ́pàá ni pé tán bá ti record maybe a suspect is to send it to a complainant. Let's assume that there is an issue. Is to send information. Now, Dorcas is the PRO of the government. I don't still understand.
PRO àwọn kidnappers.
And Lagos State government.
Ẹ sà, kí lẹ rí sí àwọn ọlọ́pàá?
And Southwest governors.
Ẹ sà, kí lẹ rí sí àwọn ọlọ́pàá tó ń bá àwọn Dorcas ṣiṣẹ́?
See, ṣe rí, tá a bá wo pé ká wo ọlọ́pàá, máa kọ́kọ́ ká wò wípé ó dàbí wípé ṣe rí ọlọ́pàá Nàìjíríà, they can easily be compromised. We can only talk to the government or the police to fish out people who are working with them. Whether they've been deceived, but I don't even think a professional, a police officer, will be deceived to be recording and be sending videos, pictures to a complainant. Something is wrong. They have compromised. And your safety is at stake. You need to raise alarm.
I've done that. A ti ń ṣe.
Government in Southwest, don't pretend pé bóyá people coming to invade Southwest are coming from outsider. Káwọn èèyàn bá ń bọ̀ from outsider, wọ́n ti bá àwọn kan lé tán lé wọn ni o. You can see how this lady mock Igboho today.
Ẹ̀yin náà gbọ́ ṣòtò fi mock Ìgbòho.
We are not talking about
Hey, ẹ hold on sir, ẹ hold on, ẹ jọ̀ọ́. Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah. Ẹ hold on, speaker yẹn kú ni o. Ah, mo rò pé mi nìkan ni mo gbọ́ case olóyè Sunday Igboho yẹn. Mo rò pé mi nìkan ni mo gbọ́. Mo rò pé mi nìkan ni mo gbọ́. Ṣé ẹ tí kúrò ń bẹ̀ sà? Hello?
Mo ṣe wá ń bí.
Good.
I'm here.
I'm with you, sir. Mo rò pé mi nìkan ni mo rí kíní olóyè Sunday Igboho yẹn. Mo ń gbọ́ sà.
So if a blogger is telling us that the way they capture, so she has information about how Igboho was captured. She has that information.
Ó ní.
And àwọn tá láǹ ṣe Yorùbá, àwọn tó ń láwọn ṣe Yorùbá nation, will be giving us the impression as if we have foreign invaders to invade ilé Ìgbòho. It is very clear now fáwọn Yorùbá ló ṣiṣẹ́ náà. So kí wọ́n láriwo tá à ń pa pé wọ́n ti invade the South West. So the OPC, they will be talking as if it's only the
Kí láriwo tá à ń pa? Ẹ sà, ẹ má bínú sà, ẹ ní kí láriwo tá à ń pa.
Àwa là ń jara wa lógun lé.
Ẹ hold on sà.
Àwa ni beauty radiates from within.
Ẹ má bínú sà. So nǹkan tẹ́ ń sọ nísìnyí ni wípé àwọn Fúlàní àbí nǹkan kan, wọn ò lè ṣe nǹkan tó ń ṣe yẹn without connection or pé àwúrò àwọn Dorcas àti Esabod mọ̀ sí.
Ṣé rí Tó àwọn kan ló ń gbàbọ̀dè fún wa lé, exact irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. The way they operate is the same way tí lady yìí describe fún wa lórí show now, that they have been monitoring you. If you have a case with somebody, what's the point in monitoring the person? They have been monitoring your movement. They even monitor you from when you left your house to when you got to the shop. That is the description tó fún wa.
Through Nigerian police.
And that they have somebody planted in the neighborhood to be monitoring your movement, to be monitoring things going on in your house. So where is the security that police is supposed to provide? Somebody has given us intelligence of how this Kidnappers work. So what Dorcas told us today, they have ó ti describe àwọn criminal activities wọn tó jẹ́ kọ́lọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Tó o bá tiẹ̀ ṣiṣẹ́ for the past 5 years, táwọn people yìí ti ṣòṣì lórí Facebook, lórí social media káàkiri. It is high time kó gbọ́ nǹkan tó sọ náà. That they planted people in the neighborhood, they are talking about pushing you into one rivers very close to your house. They are talking about scattering your leg. For what? The same people who started this war, the same people who told us that, oh, I need your ọlọ́pàá to be involved. They even gave us the impression that you are the one using police to molest people. Now, àwọn náà ní pé we can settle this thing on social media. Fún mi kí n bú ẹni àwọn fi ń pa depression ni. I didn't now as I didn't so kí ló wá mú ọ stop àti máa pa depression wọn? Why are they now afraid? Hello?
Mo wà pẹ̀lú ìmọ̀ rẹ́rìn ni.
Hello?
Mo wà pẹ̀lú ìmọ̀ rẹ́rìn ni sà.
Because I still don't understand. If they say they have been using this thing to cure their depression, wọ́n ti láwọn pa ajá lórí Facebook, àwọn bọ Ògún lórí Facebook, àwọn ṣépè is normal. So why are they now afraid of Adabi? So if somebody now say, oh, gbogbo àwọn tó bá ṣe nǹkan báyìí fún mi, this is what will happen to them. Why are they afraid? Èwo ló wà nínú wọn on this Facebook now tí ò ti lo gbogbo àwọn language that they want to ask anybody for? So what they have been doing for years, for you now coming just this year to stop them and push them back has now become an issue that Nigerian police will now step in and say that they are investigating. And they are coming in in such a manner that has even shown pure bias from what Dorcas has done today. It's like as if they have concluded the case. Dorcas is talking about police. Dorcas is talking about court. That means that investigation has been concluded. It's only to push you to court. They are even saying, No, we are not going to kill you. We are going to court straight." On what? Who has investigated? Who has concluded the investigation? So, can the police can investigate when the complainant has already concluded that you are a gunner? Hey, Nigerians, Nigerians, and I just laugh. They will sit down there, the governors will sit down, they pretend all is well. The state assembly people, they pretend they don't. In Lagos State now, are they pretending that they don't know what is going on in Southwest? They cannot regulate all these things that are going on. No, it is now when somebody now stood up against the nonsense they have been doing for years that they now think that they are the police force somewhere. Okay, oh, I wish you well, though, but it's good that you push back. If anything happens to you, raise alarm now. Let us know. Any those who are and this idea of just making narrative, they have been doing it for a lot of people. I think there was a man that was the police from that zone two went to arrest in Osogbo. One man that was into Islamic backers. That's how they bundled the man into their office and they took him to court without even any what do you call it? This is charge, any charges against him.
Ní police station wo ni ẹ ti ṣẹlẹ̀ sà?
Very early in the morning, even before the court opened.
Níbo ni ẹ ti ṣẹlẹ̀ sà?
Court resumed. Yes, the same zone two. They were already in court. They wanted to arraign him. The man happened, I think, by luck. They just had to, maybe they went to the AIG directly that something issue was going on. And that's why they brought the That man could have called for
But he can sue, he can sue them if they make any unlawful arrest or something. You can press charge against them because their police doesn't stop anything, doesn't mean anything. It's like
But the way he was talking to them, as if police is the judge.
Ṣe mọ̀ pọ́pọ́ ni kò mọ kankan ọ̀dẹ ni.
He was even talking as if, oh, if police invite you for something, you are guilty.
Oh no, ó ní court letter.
They must have given her the confidence because they are sending pictures, videos.
Ẹ sà, ó ní court letter.
That's what she claims. People that are telling us is one blogger. It's not a blogger. It is not about a blogger. A blogger couldn't have entered your store to record. A blogger couldn't have been talking about invitation or court letter. She's telling us their plan. The plan is that they have prepared court document to just take you to court even without investigation. That is what she's telling us. That is what she's telling us. That there is a court letter for you already. And now you have not even presented yourself to the police to hear your own side of the story.
I've not even read anything.
And the complainant who has picture of your house and everything that police is doing is already talking about court papers.
I've not seen anything. Hey.
It's a pity.
Ẹ sà.
Ó máa yọ wá lẹ̀ Yorùbá o. Tó bá wù wá kí gbogbo wa gbẹnu dákẹ́ ká máa wòran. It is one by one.
It is your own o, you are o, we don't know who is next. Gbogbo àwọn traditional rulers ilẹ̀ Yorùbá, they should be pretending. It is coming to all of them. It will go round back again. Ṣé bó ó sì kí yìí tẹ́lẹ̀, it will still go back again. If they don't stop this nonsense that is going on, come on, look where somebody can go and use connection. Somebody posted that they have connection in Abuja and everywhere.
Ẹ sà, Kí kidnapper kó máa boast wípé Ẹ sà, kí kidnapper Ẹ máa gbọ́ sà, kí kidnapper, ìyẹn irú Dorcas yẹn, kidnapper kó máa boast pé ọlọ́pàá ló lọ ya fọ́tò ilé ẹ, fídíò ilé ẹ wá fún mi, gbogbo bó ṣe ń jáde, gbogbo bó ṣe ń wọlé, gbogbo bó ṣe dọ́fíìsì ẹ, àbí fọ́tò ẹ kọ́ rèé, ó dẹ̀ tún fi ń hàn wá.
The same people who gave us the impression. Yes now. Ah, ah.
Ẹ sà, ẹ wá sọ pé téèyàn bá ní anything kó má lò fáwọn yẹn, àtàwọn o, àtọlọ́pàá wọn, kò yẹ yín sà.
Ọlọ́run. No, what they are saying, when some governors are sounding helpless and are telling their people to go for self-defense, it's because situations like this is frustrating. It's annoying. It's annoying. People ní London tó ń wà yẹn, can this kind of thing happen? Kọ́lọ́pàá máa record, kọ́lọ́pàá dẹ̀ máa send pictures ilé ẹ̀ tó lọ, kọ́ máa send ẹ̀ sí complainant. Is it normal? And you can't claim to be living abroad now, for God's sake. What is the meaning of all this nonsense? Is this the standard practice anywhere in the world? Why are these people embarrassing us? We believe they make us look like slaves in our own country. If somebody is telling us from London an arrest is being made in Nigeria against a Nigerian, a citizen of Nigeria, and where nobody, Nigerians are pretending we are not talking.
Ẹ wà náà.
And he's even telling you that he has pictures, he's monitoring your movement from London.
Ẹ gbọ́ tó sọ pé Ọlọ́run mu.
So where is our security as Nigerians?
Ẹ sà, wọ́n tẹ̀ tún sọ pé Ẹ máa gbọ́ sà, ó tẹ̀ tún sọ wípé òun máa ń gbọ́ pé àwọn neighbor wa.
Where is our security?
Ẹ sà, bí mo ṣe wà yìí, mi ò ní neighbor o, mi ò ní neighbor o. Space ló wà ní ẹ̀gbẹ́ ilé mi o, space tó sọ pé àwọn neighbor wa. Ẹ hold on sà, mò ń bọ̀ o. Ó ní space ẹ, ó ní àwọn neighbor wa sọ pé èmi àtàlájì a máa ń jà, gbogbo ẹ̀ náà máa ń sọ fóun. Ìgbà tí mo tiẹ̀ gbọ́ yẹn, mo ní à kó má jẹ́ pé ìgbà tèmi àtàlájì jọ bẹ̀rẹ̀ action, ṣe mọ̀, action kò easy tí wọ́n bá fẹ́ ṣeré ọmọ pé gbà gbò, give it to me hard, bóyá nǹkan tí wọ́n ń gbọ́ nìyẹn. Torí ẹ̀sà ṣẹ́rí ọ̀rọ̀ yìí, ẹ̀rín kò ń pa mí ni, mo kàn fi gbogbo ẹ̀ rẹ́rìn ni. Ẹni kí ló ń pa mí lẹ́rìn sà? I don't know where you stay, maybe you stay in Nigeria or you stay in abroad, but between you and I, sir, living in Nigeria alone, bí ìgbà téèyàn ń gbé nínú hell ni. Now Yorùbá community wàá wá jí nílùú òyìnbó tó ti rí 24 hours light, tó ti rí free data, wàá wá padà máa bully ẹni tó wà Nàìjíríà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́ sà? Ó dẹ̀ ń ṣe ọdún kìíní, ọdún kejì, àti 2019 ní Dorcas àti gbogbo àwọn people ti bẹ̀rẹ̀ o. 2019 náà ti jọ bẹ̀rẹ̀ sá o. Mo dákẹ́, mi sàn kankan. Nígbà tí mo wá wed tán, wọ́n tún bẹ̀rẹ̀, mi sàn kankan. Nígbà tí mo bímọ, mi ò sọ kankan. Ṣé ń gbọ́ mi sà? Ẹ sà, gbogbo show tí Dorcas ṣe yẹn, gbogbo show tí Dorcas ṣe yẹn, ení, ṣó gbàgbé ni? Èjì, ṣé Dorcas ní mental problem ni ló ṣe sọ̀rọ̀ court? Ẹlẹ́ẹ̀kẹta ni wípé, ṣé mọ̀ pé Mr. Lawal ló sọ nǹkan kan nínú gbogbo case? Now Fọlá gbé nude Mr. Lawal fún Dorcas. Fọlá gbé voice note Mr. Lawal, ó gbé fún Dorcas. Gbogbo secret and intimate photos wọn, Fọlá gbé fún Mr. Lawal. Wọ́n wá dé pé àwọn ń gbé wa lọ sí court, ẹ sà, àbí àwọn ń gbé wa lọ station, àbá àwọn ń gbé wa lọ sí station. Ẹ kí lẹ rí sà? Ẹ là wá lọ́yẹ̀ sà.
Kí ló ń gbé lọ sí court when Fola herself signed power of authority, a letter of authority rather, for these bloggers to do whatever they like? And these bloggers are the ones tó wá divide ara wọn, and they are not hiding it. Dorcas is claiming to be fighting for Fola, and in the process cursing, lying, calling your names.
Cursing baby.
They told us that Your ex-husband, your late husband, that is a thief in Kano somewhere.
He was killed there, that he was, yes.
And that Oh, release They told us that your mother grave was somewhere.
God bless you, sir. God bless you, sir.
Police did not investigate. They were not, Nigerian police were not alive. Somebody need to go and report to Nigerian police to see what is going on in the social media. So does that mean that Nigerian police is trained to react, not to prevent? Nigerian police is no longer proactive. They can ṣe bí Nigerian police ló máa ban àwọn ní night out láwọn areas kan láti prevent a crime. In some gatherings, when some people, even in some areas that we know now in Nigeria, we learn that they stop some hotels from running. There was a time they stopped that in Port Harcourt, some hotels from running at night to prevent crime. So why can't they be proactive towards this? This is nonsense now. This is cyberbullying now, and you allow it to be going on for years. And now you are standing up to say you are going to You are inviting somebody to court.
Ẹ wo case, ẹ wo case daughter mi. Ẹ wo nǹkan tí Dorcas ń pe Ayọ̀mídé first born Alhaji, ó ń pè lọ́mọ àlè.
And you are even reporting whatever you are doing.
I have the show here. Ó ọmọ tèmi bí kò sí tí ò sọ sí tán.
Now.
Ẹ wo show tí gbogbo àwọn, they have over 70 bloggers, over 70, both YouTube and Facebook.
From onset, From onset, what stopped them from going to the police when you have a dispute like this? What stopped you from going to the police? If Fola thinks that she has any issue, what stopped Fola from going to court or go to the human rights group,
Or go to police or human rights? Ó ṣe jẹ́ ìsìn yìí, èmi ò tí ì rí nǹkan tán náà gbé wa o, but èmi, wọ́n sọ pé a máa pàdé ní Thursday àbíjọ́ kan, pa máa pàdé next week. Èmi dẹ̀ sọ pé mi ò lè wait ká pàdé Fọlá, àtẹni tó kú àtẹni tó sọnù, kájọ ríra wa, àbí?
You pray for your safety between now and that Tuesday of the way she standed today. Are you sure they are ready to even allow anything? Because I don't see issues that they want to resolve. It's your safety first now. I don't see any issue that they want to resolve.
Yeah, my safety.
Only a fool on this social media will be pretending not to know what is going on. I don't think there are issues to resolve. We need to be very careful and take Raise alarm now.
No, this can be resolved. This kind of case can never be resolved.
Your security is paramount. Your security is very important. Forget all these things that people are doing. From the way I see things now in Nigeria, kó lórí sọ orí ẹ̀. Yorùbá kò sí, there is no communal life again. We all pretend until the next victim fall. You can see the way people reacted to Afolabi story as if they love the man.
Wọ́n ti gbàgbé Afọlábí, wọ́n ti gbàgbé ẹ̀.
If the Nigerians knew all these things, they knew, even know the potential kidnappers among us. And we are pretending not to know what is going on. You think we don't know? We know. Why are we pretending? Àwọn ọmọ tí ò ṣiṣẹ́ tó ń gbé community wa káàmọ́ kọ́, àwọn tó ń wà social media tó jẹ́ pé data náà kàn rà tó fi ba ayé jẹ́ ńkọ́, iṣẹ́ wo náà ṣe? Iṣẹ́ wo náà ṣe? We know that it is from within. Àwọn ọmọ yóò ṣe àgbàfọ̀, ó ń káṣọ wálé. Wọ́n lọ sórí platform kan, wọ́n máa tọrọ owó ń bẹ̀ wọ́n lọ.
Ẹ sà, ẹ wo
Nìyẹn.
Ẹ sà, ẹ worú Fọlá àti Dorcas. Ẹ wo ẹ Sà, ẹ máa gbọ́ sà, ẹ wo Fọlá àti Dorcas.
Ṣé táwọn ṣe Nàìjíríà sí ni?
Mr Lawal, ẹ wo iye owó tí màá yẹn kó sílẹ̀. Ṣé ń gbọ́ mi sà? Ẹ wo support tèmi náà fún wọn. Dorcas dẹ̀ wá sí online. Dorcas dẹ̀ make ẹ believe wípé Mr Lawal ò fún Fọlá ní gangan gangan. Fọlá náà tún wá lọ, ó bẹ̀ látòrí Instagram. Fọlá ní èmi ni Lizzy gba ọkọ ẹ̀. That statement, èmi ni Lizzy fẹ́ ọkọ ẹ̀. Ẹ̀ Nàìjíríà, ẹ gbà mí o. Lawal àti ẹ̀sà, gbogbo àwọn nǹkan tí Fọlá ń ṣe yẹn, gbogbo àwọn nǹkan tí Fọlá ń sọ yẹn, gbogbo àwọn ìwà tí Fọlá wà àti Dorcas, ṣe ẹ mọ̀ pé Dorcas ò sọ fún wa wípé Mr Lawal àti ẹ̀ fún Fọlá ní kọ́bọ̀ until recently tèmi wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀rí jáde pẹ̀lú voice note. Ṣé ẹ gbọ́ mi sà? Kí ni ṣé mọ̀ pé orí àwọn religious leader.
Fola, let me tell you what they are trying to do. They want to, if not that Dorcas foolishly leaked that letter of authority, they will have given us the impression that Fola did not even empower these bloggers. She didn't give her consent to whatever they are doing today. But Fola went on. I watched Fola closely. Fola came out openly. Pé the reason that why I recorded, that's Fola talking, oh, the reason why she recorded Mr. Lawal is because of Lizzie. She said so.
I have the video.
I watch it.
I have the video.
that That means that from day one, you have been the target.
I have it.
That the reason why she recorded Mr. Lawal is because of Lizzie. What has Lizzie got to do with an affair between you and Mr. Lawal? You don't report to police, you go to blogger.
You go are giving letter
Why not go to police if you think that you were bullied by anybody? Why not report to police from day one? If you think you have anything from Mr. Lawal, why not report to police from day one?
Ẹ̀gbọ́n nǹkan tẹ́ni sọ sà. Ẹ̀gbọ́n nǹkan tẹ́ni sọ sà. Ẹni ní in the dark, Fola can send people to kill you. Be careful, girl.
Be out of this trade for a long time because a lot of people ti mọ tactics wọn. Nigerians need also to just give a little bite to this. If Nigerians can just come out and show, torí ìjà yìí, they may that they will pick on. These people are just after successful people, and they will create story around them, and they have the worst stories you can think of, and they don't want their hope to be leaked out. Look at Esabod covering up every day just over the money that she took to Esabod coming on here to lie to us pé ẹ owó yẹn o kò ṣe pé òun gbé cash travel ni, òun withdraw owó yẹn. You withdrew, you have money in your account, you are now withdrawing cash to go and pay for property. Does that make sense? It's trying to avoid money in laundry case dollars to buy property. Can't you transfer the money to the account so that it will be traceable? You cannot forwarding trade. The simple thing you do, and if you have been transferred, is to transfer the money to the account, the company account. But you brought out cash. You are even videoing it. You are showing to the world that you have the cash.
Showing the documents of your no privacy, nothing, nothing.
They don't know the implication of what they do at times. Because people who follow them are illiterate. A lot of people who go to their show and watch their show, they are illiterate. What the cash? The show do this rubbish.
Tí kò bá sọ pé àwọn ṣiṣẹ́ pẹ̀lú akọ́sà, tí kò bá sọ pé òun ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá, ṣe mọ̀ pé àti move fún ọlọ́pàá gan máa hard fún wa.
Let me allow you.
Ṣó ti yín sà? Kò dẹ̀ ní yé èmi àti yín wípé they work with police. But thank God she said, àwa ẹ̀ délé, àwa àti ọlọ́pàá wá ẹ̀ délé, ọlọ́pàá ya gbogbo fídíò fún mi. You don't understand, sir? That means òun àtàwọn ọlọ́pàá, ó tún wá ní pé ọlọ́pàá wá sí ṣọ́ọ̀bù, ṣé ń gbọ́ mi sà, pé wọ́n fẹ́ fìbọn fọ́ mi lẹ́sẹ̀. Ṣé àgbọ̀n ló sọ bẹ́ẹ̀? Ẹ sà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yes, now.
Gbogbo nǹkan tí Dorcas ń sọ yìí, ṣé ń gbọ́ mi sà?
Ah, Madam.
Ọ̀rọ̀ tó jẹ́ wípé nǹkan tí wọ́n ń ṣe ni bí wọ́n ṣe máa ń fi ọlọ́pàá rán ọlọ́pàá níṣẹ́ lọ pààyàn, fìbọn fọ́yàn lẹ́sẹ̀, tán bá ti pọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ lórí Facebook tó fún wọn, àbí wọ́n kọ́kàn ètẹ toró ń do well, at the end of the day wọ́n lè ní ó gbé cocaine. Ṣe mọ̀ pé ìgbà tí mò ń sọ wípé wọ́n ṣe báyìí sẹ́, wọ́n ṣe báyìí sẹ́, nobody believed me. Nígbà tí mo ní pé ah, wọ́n send message báyìí sí mi páwọn fẹ́ bá mi pa colleague mi àtọmọ ẹ̀, pé òun ló jẹ́ kí n rèsì ọ̀rọ̀ wọn bímọ sígbọ̀n bímọ. Ṣé mo pé àwọn èèyàn sì wò pé kí ló ń sọ, kí ló ń sọ? But thank God, irú show tí Dorcas ṣe lénìí, ó fi hàn wípé àwọn people yìí, iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ rèé. Ẹ rí pé kò dá sí nǹkan tó kan Tóyìn lénìí, ó tún gbé Tóyìn wá, ó tún wá sọ fún wa pé ẹ kinní kan ṣẹlẹ̀, kinní kan ṣẹlẹ̀, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi sà? Gbogbo wa láti mọ̀ wípé Dorcas, Esabod, wọ́n ṣiṣẹ́ pọ̀. Ṣé ń gbọ́ mi sà? Ó ti yé àwa, ó ti yé àwọn team wa tájọ ń ṣiṣẹ́ yìí, because àwọn nǹkan míì wà tá a ṣe fún wọn tó jẹ́ bait, tá a fẹ́ wò ó pé ṣẹ́ni ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn, ṣẹ́ni wà pẹ̀lú wọn, ẹ jẹ́ ká ṣe báyìí, táṣìírí eléyìí bá leak, á jẹ́ pé ní ń bá wọn ṣiṣẹ́ pọ̀.
I must commend you for this. I'm impressed by this, by your spirit. I'm telling you, I'm impressed. It's not easy because by nature, Nigerians, among this self, no, this complacency, this with I don't care attitude. We just see everything as shows. We don't know the implication. Ṣé ní gbogbo majority of àwọn èèyàn tó ń kidnap Nàìjíríà, tó ń bá wo àwọn cases kidnapping tó ń lọ, they think it's a movie. They think it's a movie. Wọn ò rí i pé, ah, this thing could happen to me. We don't see it. An officer will come to your place to come and do something and is recording and is sending it out. And somebody come online to post about it.
Yes. And even said, "I'm working with police."
Ọlọ́run ayọ̀ wá Nàìjíríà yóò. Ah, and even boasting He's not even talking. He said, I have connected to people. There are people, big people in Abuja. So Abuja is not a place where people get connected to achieve their own. The people don't get connected to people to help Nigeria to grow.
Selfish interest.
They got connected. No, it's rubbish now. Kí ló ń ṣe wá ń lò lẹ̀ Yorùbá náà? Bẹ́ẹ̀ dáadáa yóò sí láàrin àwọn Igbo náà, kò sí láàrin àwọn Haúsá náà. Bẹ́ẹ̀ dáadáa yóò sì ń bí náà. And our traditional rulers are folding their hands as if they are looking helpless. This is rubbish now. This is rubbish now. Ogun ti jalè Yorùbá o, I'm telling you. We are just struggling. Ojú ogun gidi ń jà wá, ogun ìdílé ó ń bá wa jà. Ẹ wo, ẹ máa please continue with your show, madam.
Yes, sir. Yes, sir.
Well done.
God bless you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. God bless you, sir. Ẹ mọ̀ pé bàbá wa yìí, ẹ mọ̀ pé Really? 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 MHM eléyìí tún lẹ́tìkẹ́ o. Eléyìí lágbára o. Really? Mo rí information kan ni, information tó wọlé yẹn ó bad gan. Information tó wọlé yẹn bad gan. Yep. Mo rí information kan ni, information yẹn dẹ̀ wà very very important. Mo dẹ̀ need láti wọ meeting kan nísìnyí. So àwọn tó ṣiyèrè, ta ló máa keep quiet? Ta ló máa keep quiet? Ta ló máa keep quiet fún wọn? Only the intelligent one will understand. Ẹ wọ̀ on speaker o, ẹ wọ̀ on speaker, ẹ hold on o. Mo ti yọ yín kò on speaker. Mo ti yọ yín kò on speaker. Àbí kí n fi yín sí speaker ni? Ok. Ẹ jẹ́ n fi yín sí speaker. Kí lẹ sọ? Security wà Nàìjíríà.
Sọ fún yín pé
A ní security, ẹ má sọ pé kò sí.
Sọ fún yín pé àwọn ọlọ́pàá tó wà ní Nàìjíríà, wọ́n ń gba àbọ̀dè. Ṣé ti yé yín?
Ẹ hold on. Ẹ hold on.
Tí ọlọ́pàá Nàìjíríà tó jẹ́ yí pé ìbọn tí wọ́n fi ń ṣiṣẹ́ gangan, òun ló ń gbé fún àwọn alùgbàmíta torí owó tó máa fún wọn.
Ẹ ṣe mí, mo rí information kan tó wọlé nsìn. Ẹ mo rí information kan tó wọlé nsìn sìn.
Ló ní èmi tó mọ iye tí Dorcas tó sọ fún ọlọ́pàá tí wọ́n bá ṣiṣẹ́.
Ẹ èmi àti yín ò lè béèrè yẹn.
Tó sọ fún ọlọ́pàá tí wọ́n bá ṣiṣẹ́ débi pé ẹ bá wo gbogbo nǹkan tí mo send sí yín.
Mo rí.
Ṣé ti yé yín sìn?
Mo rí.
Débi pé wọ́n ń bá ṣiṣẹ́, débi pé wọn ò kí ẹ̀, wọ́n tún fẹ́ lo orúkọ, wọ́n tún lo orúkọ wọn.
Wọ́n fídíò ilé wa.
Àwọn ọlọ́pàá fún ara wọn ní àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n tún lo orúkọ wọn wá láti máa fi sọ̀rọ̀ lórí social media. Ọlọ́pàá tó ń wọ yúnífọ́ọ̀mù Nàìjíríà. Ọlọ́pàá tó ń wọ yúnífọ́ọ̀mù Nàìjíríà, wọ́n ń lo orúkọ wọn báyìí. Wọ́n dẹ̀ máa fi ń comment aburú.
Ọlọ́pàá tó ń wọ uniform Nàìjíríà, wọ́n fi ń comment aburú níbi tí wọ́n ti bà ti ọmọ òkókó jẹ́.
A ní mo rí information kan sí, mo fẹ́ share, mo fẹ́.
Ṣẹ́yìn ò rí pé àwọn ọlọ́pàá Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti gbàbọ̀dẹ̀.
Ẹ eléyìí tí ẹ mọ̀ pé nǹkan tí Dorcas ṣe lé, ẹ máa gbọ́ nǹkan tí Dorcas ṣe lénìí, tó sọ lénìí.
Ẹ̀yin ò rí
Pẹ̀lú ẹ máa gbọ́ sà.
Èló ni wọ́n fẹ́ sọ fún ọlọ́pàá yẹn? Kí ni rank ọlọ́pàá yẹn?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣẹ́rí tí ẹ máa gbọ́, ṣẹ́rí tí Dorcas sọ lénìí pẹ̀lú àwọn informations tó wà lọ́wọ́ wa sí, ṣe mọ̀ pé now we have video evidence, we have picture evidence, and we have every evidence now against police.
Kí ni rank ọlọ́pàá yẹn?
Ṣó ti yé yín nǹkan tí mi sọ? Gbogbo
Àwọn bá yín kó gbogbo ẹ̀.
Gbogbo kíní ìsìn kò sí pé
Kí ẹbí ọlọ́pàá fi orúkọ rẹ̀ ti máa ṣépè fún ọmọ òkókó.
Anamayowa, ó ti tó. Ah, Anamayowa, ah, oh God.
Ìgbọ́.
You see, you don't release too much information. Tẹ́ bá ti release too much information, ẹ máa lose out ni. You don't give too much information. Ẹ mọ̀ trial ní ẹ Anamayowa, èmi ò ṣe social media trial. Tí n bá dákẹ́, ah, ẹ mọ̀ nǹkan tèmi àtẹ́sábọ̀ jọ pò lábẹ́lẹ̀ ṣá.
Ọlọ́pàá Nàìjíríà lọ sí ilé èèyàn. Ẹgbẹ́ màmí, ọlọ́pàá Nàìjíríà ó lọ sílé èèyàn, kò kọ́lẹ̀kùn ẹni yẹn tó fẹ́ lọ bá. Ó kàn lọ síbẹ̀.
Lọ.
Mo fẹ́ kẹ́ mú dání.
Ah, mo dẹ̀ dúpẹ́.
Ọlọ́pàá tó wá sílé yín, tó wá ṣọ́ yín láti inú ilé yín dé ilé iṣẹ́ yín, tó tún wá kámẹ́rà àwọn ọmọ iṣẹ́ yín, a fẹ́ mọ iṣẹ́ tí ọlọ́pàá yẹn ṣe. Ṣé ó wà lára àwọn tí wọ́n ń san owó? Because mo mọ̀ pé Dorcas máa san owó oṣù fún ọlọ́pàá yẹn. Ṣé ti yẹ yín sìn? Wọ́n ní láti fish ẹ̀ out, láti yọ ẹ. Kò ń ṣe ẹni tó yẹ kó bá wọn jẹ́ ọlọ́pàá ní Nàìjíríà.
No, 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 no. Ẹ dúnà.
Irú ọlọ́pàá yẹn kò yẹ kí wọ́n ní ní Nàìjíríà.
Dúnà, mo tiẹ̀ ti rí information kan sí.
Ó yẹ kó fish ẹ̀ out, kó kó ẹ̀yìn ẹ̀ mọ́ àgbà, kó yìnbọn pa.
Ẹ má worry.
Because irú ọlọ́pàá yẹn wọ́n flag yìí.
A ní mo rí information camera yìí wa. Wọ́n flag mi, wọ́n fẹ́ gbé wálẹ̀. Ẹ jẹ́ kí mo fẹ́ lọ bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀. Mo fẹ́ lọ bá àwọn èèyàn kan sọ̀rọ̀. Kì í ṣe lọ́ọ̀yà mi nìkan gan. Mo ní láti, because mo ní wọ́n gbé details woman kan fún mi nísinsìnyí.
Wọ́n ti yé mi.
Wọ́n gbé details àwọn èèyàn kan fún mi nísìnyí tó dẹ̀ wà nínú iṣẹ́ ọlọ́pàá. Màá pè yín later. Ah.